Kúdà nítorí òun tẹnu wọn jẹ́. Ẹlẹ́dàá mi ò máa ṣọ́ mi, máa jẹ́ ń ṣì jẹ́, má jẹ́ kẹ́nu mi jẹun tí ó rán mi rọrùn alákejì. Ah! Ikú àtẹnujẹ ló ń polójú kòkòrò ènìyàn.
Ó dẹ̀ sure pé tí mo bá poison ẹ̀, mi ò ní ní problem. Owó ló ń sọ̀rọ̀ báyìí. I am his wife. Èmi ni first suspect. If anything should go wrong, èmi ló máa suspect. Okay. Okay. Ó ṣe má jẹ́ ká lo poison. Jẹ́ ká lo mágùn. Okay. Okay. Mo ti ń sún oúnjẹ lọ́wọ́.
Ṣé ẹ̀yin àtìyàwó yín ẹ ti ní ìjà láàrin ara yín tẹ́lẹ̀ ni?
Jà? Èmi àti ìyàwó mi ò jà. Nǹkan tó fi ń rú mi lójú nìyẹn, mi ò ṣẹ́ ẹ̀. Besides, ohun kí ń wọ̀ bá bínú àwa méjèèjì.
Ṣùgbọ́n kí ló lè fà á gan? Kí ló lè fa irú ìyẹn gan?
Mi ò bíra mi. Mi ò rí ìdáhùn sí ìbéèrè yẹn.
Ẹ̀gbọ́n mi, ó dá yín lójú pé ẹ̀ níjà láàrin ara yín?
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Owó solution ni kò bá mi wá, kò tiẹ̀ yé mi.
Kí ló fẹ́ ṣe báyìí?
Mi ò mọ, àṣẹ tí máa mọ̀ wọn á bá ẹni. Mi ò mọ nǹkan tí mo lè ṣe báyìí.
Ẹ mọ̀ kan, àjọmọdébì kan.
Ibo ni?
Àjọmọdébì kan sínsìn, ọ̀dọ̀ ìyá alágbo. Ilé wọn ò jìnnà sọ́dọ̀ mi. Kí ló tún fẹ́?
Èmi ní wedding anniversary wa. Ó dẹ̀ ti ń expect me. Ndé àbí kí mo fẹ́ ṣe? Mo ṣáà níbò mi tí mo fẹ́ yà sí. I have to go home.
Ẹ̀gbọ́n mi, mi ò sọ pé ẹ lọ sílé, ṣùgbọ́n ajé máa dé ibì kan lọ́wọ́lọ́wọ́ bí mo bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Májèlé? Irú májèlé wo gan-an lẹ́ ń sọ yìí?
Kò sẹ́ni tá lè
Mi ò mọ kankan, mo ṣe mọ̀ pé májèlé ni.
Ẹ mọ́mì, ẹ wo nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe tó jẹ́ ká wá bá yín, ẹ bóyá tẹ bá lè rí bíi àpòró, bíi azin, bíi àwọn gbogbo oníṣe tó máa ń sọ yẹn, kẹ́ bá mi fún wọn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́gbọ́n mi kú, ẹ jọ̀ọ́.
Ah, májèlé kú ríṣiríṣi. Ṣé ẹ rí májèlé tẹ̀ ń wò yìí? Ó lórúkọ, ó lóríkì. Tá a bá wá mọrú májèlé tẹ̀ ń sọ gangan, ó lá lè mọ ẹ̀rọ tá a lè fún o.
Kí la ó ṣe fẹ́ni tá a fẹ́ tí kò fẹ́ ni? Àfi k'Èdùà kó máa ṣọ́ wa.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé kí n kúnlẹ̀ wò? Ẹ jọ̀ọ́, mọ́mì.
Ẹ ṣé ẹ mọ tí mo lè ṣe fún yín? Ẹ bóyá kí n darí yín lọ sọ́dọ̀ àwọn tí mo mọ̀ wípé wọ́n tún lè díẹ̀ ju àwa lọ. Ẹ ṣe rí mi tẹ́ ń wo yìí, alágbo lásán ni mí.
Ok ma, a máa yọjú sí later ma.
Kò sẹ́ni tá lè finú wé mọ́.
Ẹ kílé o.
Ewé ni a ní kò tí ní lẹ́yìn. Tó
Ojú méjèèjì tí mo ń wò yìí, ojú yín yìí, ojú tí yín yìí, ó jọ ẹni tí mo ti máa ń rí gbogbo ìgbà ní ládùúgbò.
Bẹ́ẹ̀ni, àmọ́ wọ́n ròyìn yẹn fún wa ni.
Ẹ kí mi bẹ́ẹ̀ bá ń kọjá lọ. Ẹ kí mi. Ẹ mọ̀ jiyàn yóò yẹ kí mi.
Ọ̀dà, ẹ má bínú.
Ẹ má bínú bàbá, ẹ má bínú, ọmọdé ní í ṣe wá.
Ẹ má bínú. Wọ́n ròyìn yín fún wa ni bàbá. Wọ́n ní ẹgbẹ̀jì ni yín.
Wọ́n ní mo lóògùn kà.
Irọ́ o.
Wọ́n ní mo lóògùn kà. Wọ́n ní ọ̀dájú àgbàlagbà ni.
Rárá o, kì í ṣe bọ́n ṣe sọ́nù o.
Wọ́n ní oògùn jẹ́ ká aṣọ bòdì ni mí pépé lásán ẹsẹ̀.
Wọ́n rárá, wọ́n lọ pọ̀ lọ́wọ́ yín ni. Wọ́n pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀.
Kódà níbi tí wọ́n ròyìn yín dé, wọ́n ní grade 1 ni yín. Ah, ìlú pé wá débi.
Ẹ tún lọ gbé sáìsì rẹ o. Ẹ gbé ní Bet Naija ni àbẹ́ ta ní Bàbá Ìjẹ̀bú?
Bàbá àgbà tó já sí. Bàbá já sí Bet Naija àti Bàbá Ìjẹ̀bú.
Àmọ́ wọ́n sà sọ pé bẹ́ẹ̀ ṣe wà pé ẹ gbóná gan.
Bẹ́ẹ̀ni.
Àgbékalẹ̀ lágbèkalẹ̀ yín yìí tó ara tèmi ò gba àwàdà tó tó báyìí o.
Ẹ má bínú, kì í ṣàwàdà, kì í ṣeré. Kì í ṣeré, àwa bá yín, àwa sábà yín ni. Ẹ má bínú bàbá.
Àwọn tí wọ́n ròyìn wá fún yín, wọn ò parọ́. Àmọ́ àfikún tí wọ́n fi kún lèmi ọ̀fẹ́. Ọlọ́run nìkan ló lóògùn tó ti yẹ. Ọlọ́run nìkan ló lóògùn. Kí ni tó ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe bàbá, bí mi kọ́kọ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ fẹ́ sí kánífà?
Rárá, a ṣe kánífà, sọ̀rọ̀ ara wa la bá wà bàbá.
Àmẹ́yẹ bọ̀ lápò ni bàbá.
Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Mo ń bá àwọn òyìnbó ṣiṣẹ́.
Èèbó gangan?
Bẹ́ẹ̀ni, àwọn òyìnbó mo ń bá ṣiṣẹ́.
Àwọn white?
Bẹ́ẹ̀ni, àmọ́ kòrá ni wọ́n.
Èèbó kọra?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n máa rí kúkú kú nǹkan ni.
Wọ́n rí kúkú náà tó tọ́.
Àfi bí àràrá.
Àwọn wèrè jọra wọn bí ráìsì ni.
Ọ̀pọ̀ àfi bí ìmúmu.
Bí ráìsì náà ṣe jọra wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn mò ń bá ṣiṣẹ́.
Wọ́n bá wọn ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wọn lọ́hùn àbí ní àyìn?
Rárá, nílẹ̀ yìí ni o.
Nílẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Èbó ń bẹ nílùú wa ni.
Wọ́n wà níbí, wọ́n wà níbí dáadáa. Ìjọba gbà wọ́n síbí, àwọn ní ń ṣe títì, wọ́n máa ń ṣe títì gbà mí lẹ́kọ̀ọ́.
Wọ́n pọ̀ jàǹtìrẹ.
Èmi sábà fojú ké èbó bá wọn. Ìwọ tó wá láǹfààní àti mọ̀ bọ́n ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, àárín wọn mo ti ń ṣiṣẹ́, mo ti ń jẹ, mo ti ń mu.
Òun rí wọn lójoojúmọ́ nù.
Gbogbo ìgbà mo rí wọn. Àmọ́ bàbá, mo ṣe ń bá wọn ṣiṣẹ́ tó bí akúra. Tọ́rọ̀ wọn báyìí kì í bọ́ sí mi lọ́wọ́.
Wọ́n fura sí ọ ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n lè kọ́kọ́ rò pé bóyá ara wọn ni wọ́n, torí ìwọ náà pupa. Kẹ́nìkan wá padà sọ fún ọ eléyìí tán kàn pupa ni ó gìràn o, gìràn ni o.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rí mo kàn fàwọ̀ jọ wọ́n ni. Bọ́dì lẹ́rí kò sẹ́ńjìnì bí mo ṣe wà yìí.
Ọkọ̀ ni wọ́n ni.
Ní ara tí mò ń sọ ni pé kò sówó.
Bó ṣe dá lọ́mọkùnrin yìí, kò sí owó kankan lọ́wọ́ ẹ̀.
Bàbá, ó gba búrẹ́dì àwìn jù tá ń dálẹ̀ lọ.
Ó sì ń bẹ̀ bò ṣiṣẹ́.
Kódà kò lè kọjá wájú ṣọ́ọ̀bù yá alára bó ṣe.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Kò sì gbádùn lọ àwọn èbó tẹ́lẹ̀ kí wọ́n tó kó nílùú wọn.
Wọ́n ò gbà lónìí lọ́wọ́ wọn.
Bóòlù èbó ṣe á wá sí ìlú wa ń bì tí wọ́n máa fìyà jọ mu nílùú.
Bó ti rí nù, ní tí ó gbé mi wá gan-an nu bàbá. Ṣé rí bí mo ṣe wà yìí, tí mo nílò lọ́wọ́ yín, àfọ̀ṣẹ ni. Tí mo bí èbó sọ̀rọ̀ báyìí tí wọ́n sì máa dá mi lóhùn, ní tí mo fẹ́ nù. Èmi ò ṣògùn owó.
Ṣé tó bá wá ń tẹ̀?
Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Àwọn èbó tó ń bá ṣe ó tó mélòó ni?
Ah, wọ́n tó 10 o. Bẹ́ẹ̀ ni.
Àárín èbó ló ń sùn nù.
Àárín wọn mò ń gbé.
Ibẹ̀ ní ti ń jẹ ní ti ń mu.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti ń jẹ, mo ti ń mu.
Iṣẹ́ rí náà wọ́n wà pọ̀ fún wọn nìkan.
Ọ̀pọ̀, ọ̀pọ̀ bàbá, ọ̀pọ̀. Èmi ṣe lọ́dà bí ẹni pé mi lààyò wọn, àmọ́ fún iṣẹ́ ríran ni.
Àyò.
Ààyò wọn bí wọ́n ti ń pè kan ní bẹ́ẹ̀ ni. Bí Yorùbá ṣe ń pè mí báyìí ní ìkejì náà mọ̀ pè mí. Èmi nìkan náà ni wọ́n mọ̀ ránṣẹ́, wọ́n yìí sì fún mi lówó.
Ẹ̀yin ọmọ tí ń já, ẹ̀yin ọmọ yìí, ó yẹ kẹ́ ẹ lọ wá ayé díẹ̀ níwọ̀nba o. Ṣé rí tó bá mọ nǹkan ṣe láṣejù, ó ní rówó ń bẹ̀.
Kí mo wí fún ọ? Kí mo wí fún ọ? Kí mo wí fún ọ?
Tó bá ti mọ nǹkan ṣe láṣejù, ò ní rówó ń bẹ̀.
Sórí àwọn nǹkan wà tó yẹ pé o lè mọ̀ ọ́ ṣe ọwọ́ àwọn ọmọ bàdí ẹ̀jẹ̀ mẹ́. Àmọ́ wọ́n gbélé fún ọ, ó ṣe dáadáa. Wọ́n gbé tọ̀ fún ọ, ó ṣe dáadáa. Wọn ò ní jí ó sinmi. Wọn ò ní jí ó sinmi.
Èmi wò pé kí n máa fi rójú rere wọn mo ṣe máa ṣe gbogbo bàbá.
Overwork lọ́mọ fi ṣe. Overwork lọ́mọ fi ṣe. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀, lábí lólé ayé. Ó yọ báwọn.
Ó ti yé mi bàbá.
Ó ní ṣe bí ẹni pé ilé ìtàn tí wọ́n ti mọ̀ mọ́ pọ̀ mọ́ ṣe, kò sọgbọ́n ta lè rí dá sí mi mọ́. Ìmíì tó bá tún fẹ́ wọn rò pé bóyá wọ́n fẹ́ mọ́ ṣe níṣe kórìí wọn tó lè mọ́ wú nìkan mọ́ lọ rò mọ́ o.
Ó ti yé mi bàbá.
Bí bẹ́ẹ̀ kọ́, o ò ní kódà àti sùn gan yóò di sẹ́fọ̀n.
Àṣefẹ́ kú lórógbó ni.
Tá a ṣe rè é. Síbi ìwọ gbèbò.
Ah, mo gbé èbó.
Ó gbèbò.
Mo gbé èbó bàbá. Kódà mo gbọ́, mo gbọ́, kódà mo gbọ́ kàn lẹ́ǹkì yù.
Tó gbọ́ ní gidi. Tó èbó ń sọ̀rọ̀.
Kàn lẹ́ǹkì yù.
Ṣé o ò sí rè mọ́ tilẹ̀? Kémi ọwọ́ akọ́ pa mi.
Rárá, yín tí mo gbọ́ nù, mo gbé ètò tóbi jù nínú gbogbo èbó nù, mo sì gbọ́. Kẹ́ ẹ lè mọ̀ pé mo gbé èbó mo sì sọ bẹ́ẹ̀.
Wéré lọ́mọkùnrin yìí o.
Ah, ẹ má bínú.
Wéré gidi ni ọ o.
Ẹ má bínú bàbá, ẹ má bínú.
Òsínwó ènìyàn ni ọ o.
Ẹ má bínú. Ẹ má bínú. Mo gbọ́ kàn, mo gbọ́ go.
Ẹ̀hìn yìí ló bá ti sọ ń gbò gbọ́ yàn.
Mi mo ti sọ ètò rọjú náà.
Ló wá fi kíìlì, ló wá fi ń kún ọ̀rọ̀ fún mi. Are you mad or something?
Èwo ni kíìlì?
Ah, ẹ má bínú bàbá, ẹ má bínú. Bá ń bẹ̀ wọ́n.
Ṣé mo máa ń tó wí ni tó ní kí n máa bọ́ ọbẹ̀ wọ́n? Tí èbá gbé bàbá tán gbọ́ ní ìṣe bó máa fi kó mi ni.
Ẹ má
Ebó ti sọ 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 lẹ́bí ẹ̀ ẹ̀mẹ́ àìmọye ìgbà ló ti sọ sí mi rí.
tí ẹ sì bá ń bẹ̀ bàbá.
Rubbish. Ah, are you mad or something?
Àmì gẹ̀ẹ́sà sí.
Ah, ẹ dákun, ní tí dùn mí nínú ló fi ń ṣe ọ̀rọ̀ kíní ọmọ tí wọ́n ṣe wàhálà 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 wàhálà.
Ẹ má bínú sá. Ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ parí rẹ̀ sí náà nù.
Ṣé èbó tó ní nàmí gẹ̀ẹ́sà sún ni?
Ah, ògidì èbó nù.
Ibi tó parí ẹ̀ sínú bó ṣe sọ ètò ẹ̀sọ́ ń tán lọ sọ pé nà ń gẹ̀ẹ́sà sí.
Yazu.
Ẹ má bínú.
Ó ti ń jẹ́ bàbá òbínú báyìí.
Ẹ má bínú bàbá.
Yìí sì tí ì sọ tèmi.
Àfọ̀ṣẹ mo wá wá, ẹ má tún jẹ́ ń gba nǹkan mí rélé. Ẹ dákun.
Àbẹ̀ má bínú.
Ìnírò wa rẹ̀,
Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá.
ìnírò wa rẹ̀.
Ẹ ṣé bàbá.
Àmọ́ tó bá yẹ pé wọn ò fi aṣọ jó ọ lẹ́nu ní kéke, gbìyànjú o, gbìyànjú àti tún àwọn rẹ̀ ṣe o. Àwọn ò ní kó bá o, àwọn ò ní kó bá o.
Ẹ ṣé bàbá.
Ayé bá gbàlagbà sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ tí máa tó yẹ pé àsìkò tí inú mọ́ bí mi ni ìfì nǹkan sí ọ o, ìsì ní ṣe sọ́rí o.
Ah, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ti bẹ̀bẹ̀, ẹ má bínú.
Tí wọ́n ò lò ta lè ṣe fún ọ, a kàn a lè ṣe bíi bóyá bíi mọ ìyẹ̀rùn àbólúgbòhùn gbogbo ẹ̀ náà sábẹ́ àfọ̀ṣẹ náà ní gbogbo ẹ̀ tó ti yọ.
Ó ti yé mi.
Àmọ́ kì í ṣe nǹkan tó lè wọ́n ló gbogbo gbà o.
Ah, mi ò nílò gbogbo ìgbà. Ìgbà tí ẹ bá ti ní lò náà ní màá lò.
Torí kọ́mọ́ lọ jẹ́ pé ọmọ á wò pé à ó fẹ́ gbowó lọ́wọ́ òyìnbó lónìí ọ̀tọ̀la, ó fẹ́ gbowó lọ́tọ̀la ọ̀tọ̀la, bó o ṣe ń tọ́ láhùn sórí. Mo láyọ̀ láti sọ fún ọ pé nígbà tí ọbẹ̀ ìtọ́dún kan, eyín méjèèjì wájú rẹ̀ kọ̀ọ̀kan yóò kọ́ yọ bọ́lẹ̀ náà.
Láì ṣe kàfó, ó di kàfó nù.
Rárá, ìgbà tí bóyá kí n máa lò lóṣooṣù, lásìkò tí n bá ti fẹ́ gbowó kí n lò fún, kí n fi gbowó lọ́wọ́.
Ẹ bó bá ṣe fẹ́ kó yá sí kéyìn rẹ̀ fi tán ni. Gbogbo eyín náà kọ́ léèyàn nídìí o.
Bẹ́ẹ̀ ni tówó bá ti wà.
Tí kò lè, tí kọ̀rọ̀ ò lè yọ kí n máa lò tí bá.
Kọ̀ọ̀kan ní Ọ̀yọ́.
Kọ̀ọ̀kan.
Straight straight ní Ọ̀yọ́.
Gbogbo ayé lè tèrí.
Yóò kọ́kọ́ yọ àwọn tòkè tíwájú, yóò tún wá yọ tìsàlẹ̀ tíwájú báyìí.
Àtòkè àtilẹ̀ ni.
Bóyá kí ẹ bá ń wé ètò rọ̀jú o, kò ní dá kí yín.
Ìwọ lọ sọ̀rọ̀ ààrẹ láti lò.
Tí wọ́n wí fún ọ nù.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi,
Tó bá ti tọ́ lálẹ́ kan péré báyìí, ó sì wà lórí ahọ́n rẹ fúngbà díẹ̀. Kọ́ mọ́ bá dára dé jù ni mo ti sọ fún ọ.
ó ti yé mi,
Tó bá ti lò ó, ẹ̀tọ́ mi ẹ bá mú un. Ntọ́tọ́ sí mi ń bì, ẹ nà sí mi ibi ẹ bá ń gbé wọn fún ọ.
ó ti yé mi.
Tó bá tó bá mọ̀ kó ti gbẹ̀tọ́ rẹ tán, lọ tọ́jú rẹ̀. Tó bá tó rí pé wọ́n tó fẹ́ fẹ́ tọ́ rẹ̀ dùn ọ́ ní òtún tó lọ tọ́ la, Bó ṣe máa lò ní tiẹ̀ nù, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Hello, babe. Má bínú, mo kàn sáré yàbí kan ni. Yes. Fún mi níbi 30 minutes, màá délé láìpẹ́. That's all right. I love you too, babe. All right.
Irú love òṣìwò nìyẹn? Èèyàn fẹ́ pa yín, ó tún sọ "I love you." Ẹ dẹ̀ ń dá lóhùn.
Jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. Kò yé mi bí mo ṣe fẹ́ ṣe ra mi báyìí. What exactly do you want me to do?
Women are desperate.
Wo, bóyá gbélébù tèmi lélẹ̀. Ilé náà làbọ̀ sí mi oko fún mi, má padà sílé. Tí nǹkan bá dẹ̀ ṣe mí, á jẹ́ wípé nǹkan tí mo mọ̀ jẹ ló pa mí nìyẹn.
Ìṣẹ̀dá mọ́mí wa ò ní jẹ́. Ẹ̀gbọ́n mi, ó yẹ ká rí nǹkan tá a lè ṣe sí nǹkan tó wà nílẹ̀. Àbí ṣé ká pọlọ́pàá ni?
Ọlọ́pàá bíi ti báwo? Irọ́ o, wọ́n máa tún fún gbogbo ẹ̀ lójú ni. I will sort it myself. Láti ṣe mí ló máa ti ṣe ara ẹ̀. Let me just go home. Huh? Màá rí ẹ láìpẹ́. Tọ́lọ́run bá kọ bẹ́ẹ̀.
Ó dáa o. Olúwa lolùṣọ́ àgùntàn yín.
Tó bá ti jẹ́ pé tó bá ti fẹ́ gbowó lọ́dọ̀ àtọ̀ lábàáyé sọ̀kan sọ pé ó mú ọkọ̀ àwọn yìí bò tó o bá mọ̀ ṣe bí wọ́n tá sì pè wọ́n, wọ́n sà ń jọ ẹ̀tọ́ tèmi dà o, lágbájá, ẹ̀tọ́ mi dà, tibí ẹ̀fún lówó mi, tọ̀hún ẹ̀fún lówó mi, gbogbo wọn dà wọn kò ní ní ọlá mọ́, kò ní ní ọlá mọ́, kò ní ní ọlá. Àmọ́ ṣọ́ra fún èpè o. Bọ́yọ̀ fẹ́ ṣépè fúnra rẹ̀ àbí ó fẹ́ gbéyàn kan ṣépè, ó lè o, ó lè o.
Ṣépè báwọn náà, àbórí rẹ burú ni oyin ṣépè.
Sọ àtúgbọ́ tó.
Mo béèrè ní orí rẹ burú ni bàbá mi ò ṣépè.
Bó ti tí kíni máa bẹ̀ lọ ní àwọn rẹ bó ti sọ̀hún. Orí rẹ ti burú nù.
Èmi ò béèbó ti ṣe bàbá. Ṣé rí ti ń ṣe mí? Ó yàtọ̀ sí ti tiẹ̀. Ọmọbìnrin kan mọ̀ ní bàbá. Ládùúgbò wa yìí náà ni. Ó ti fẹ́ gbá mi pa. Bàbá, ọmọ yìí mo mọ̀ fẹ́ràn rẹ̀ àfi bí egbin. Mo sì kọnu sí ọ, olówó ti gbọ́. Àmọ́ lọ́jọ́ gbèsè ayé títí ẹ̀ báyìí, owó yìí ni. Ó ti gbowó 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 lọ́wọ́ mi débi pé tí ń lókù báyìí bá ti ta lé bàbá mi. Ó lè tó ó lè bàbá. Ọmọ ìgbà mi pọ̀. Bẹ́ẹ̀ sì wá ṣàánú mi. Bẹ́ẹ̀ sì ṣàánú mi, òun ló jẹ́ kí n wá síbí. Ṣé ẹ rí ibi tí mo sin ọmọ ìdé? Ṣé ẹ rí kinní tí ẹ máa ń wọ̀ ọ́n? Kinní kọ́ mù.
Kíní brown.
Èmi mò máa tún rà fún un.
Kòsté àbí ṣé kòsté?
Tí wàá máa dùn mí jù bàbá, kòsté ni, kòsté. Tí máa dùn mí jù láyé mi.
Onírin àbóníkè.
Ah, ìtí ẹ̀mí tí máa ń ràbò nírin ni àbò níke. Mo sábà pé mo máa ń sanwó rẹ̀. Àmọ́ tí máa dùn mí jù, ọmọ tí ò tó mi, èmi tí mo pọn mi, tó yẹ kí n máa rẹ̀ ń gbẹ. N ò rò ń gbẹgbẹ bàbá. Ọmọ tí ò tó mi ní gbẹ̀ngbẹ̀ pẹ̀lú omi tí mo pọ́n lẹ̀.
Ní sùúrù o, ẹjọ́ tiẹ̀ tó rò yìí, ó fẹ́ dàbí kó fẹ́ rò èmi lójú. Ó ti fẹ́ ìyàwó kan sílé ní tiẹ̀, ìwọ wá ń ṣe ojúṣe tiẹ̀, ẹnìkan wá ń bọ̀ jíjẹ.
Ah, irọ́ o. Àfẹ́sọ́nà ni tá a kọnu síra wa báyìí pé mo fẹ́ fi ọ, ó sì ní ho, àmọ́ owó iná ni. Ọ̀rẹ́ mi náà mọ̀ só
Ẹ kí ni wọ́n ẹ ní sùúrù, ní sùúrù jọ. Kí ni wọ́n ṣe mọ̀ pé wọ́n ń ju dòrò sí kànga tiẹ̀?
Ṣé rí bàbá, ṣé rí ọmọ táwọn wí tí ń ju doro sí kànga rẹ̀ báyìí? Ṣé rí tí ń bá kọjá lọ báyìí, yóò tó wá máa sọ fún mi pé dàgẹ̀nẹ̀ dàgẹ̀nẹ̀ dọ̀rọ̀ dọ̀rọ̀ bọ̀dẹ̀ ọ̀dẹ̀ bọ̀dẹ̀ ọ̀dẹ̀ dàgẹ̀nẹ̀ dàgẹ̀nẹ̀ dọ̀rọ̀. Ṣé rí èmi àtọmọ ti jà tẹ́ ẹ̀mẹ́ta, ó kéré tẹ́ ẹ̀mẹ́ta àtijọ́ jà. Àmọ́ gbà tí ó bá tún da wa ń bẹ, tí ó bá tún bá wa ń bẹ báyìí, èmi wọn ò tún padà tún dá lẹ́bi.
A lè ṣe aláwọ̀ mọ́jú kan fún ọ.
Bàbá, ẹ dákun, èmi ní jẹ́ aláwọ̀ mọ́jú.
Ọmọ ìkéwì tìró ni, tìró ni àwọn àgbàlagbà mọ̀ pé bẹ́ẹ̀ tìró ni. Àmọ́ ewu tó nǹkan ní ni pé bó bá ti lé sójú báyìí, bó bá ti lé sójú báyìí, lé báyìí, rí i pé ìgbà tó bá fẹ́ lé, tó fẹ́ kí tìró wọn wà ń bẹ̀, ọmọ gangan ló fẹ́, ó ti mọ̀ pé òun lójókòó yìí, ọwọ́ àwọnú lé lọ́n tiẹ̀, ọlọ́ létí ro, nítorí ọba fẹ́ kó ṣe fún ọ yóò ṣe.
Sọ mọ̀ pé o ò lè lo lójú rẹ̀. Ọgbọ́n tó o lè dá ni pé bóyá ó jókòó báyìí, wọ́n wọnú ilé lọ ní ọ̀fẹ́ lọ bá mú nǹkan wá, kò ti lé tìró. Lójú wo àti ẹ bá ti ṣe pẹ̀kín rẹ̀ kí báyìí tó ṣe tójú yín ṣe mẹ́rin ọ̀tàn.
Bàbá, ẹ pè fún wa.
Ó ti tán.
Gbogbo ayé.
Ó ti tán. Ó ti parí.
Bàbá, séèyàn lè bá lò ó?
Ẹ̀ẹ́n, òun náà lè bọ́ ọgbà àfọ̀ṣẹ́ náà. Àmọ́ ìbò kọ̀ rẹ la fi ṣe iye yìí tá a fẹ́ fóun. Ó kọ́ títí ẹ la fi ṣe iye tá a gbé fóun. Ó ní ojú kòkòrò gan.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Ó lè gba ìyàwó òyìnbó tó ń bá ṣiṣẹ́ gan. Ó lè gba ìyàwó láwọn òyìnbó. Tó ń sọ ó lè bí mínú kí mọ̀ fọ́ ní kankan mọ́.
Mo wò pé nǹkan tó ń bá mi èmi náà mọ̀ ní
Ṣé eléyìí tí wọ́n wá níhun ọ̀ wá mọ̀ pé ó lè ṣiṣẹ́ lọ bẹ̀. Ọpọlọ rẹ̀ sọ fún ọ pé ó lè ṣiṣẹ́ lọ bẹ̀. Pé tó lè ó lè mọ̀ bọ̀ mí tiẹ̀ tí ó sì tọ̀ wá. Ṣé kò lè ju tiẹ̀ lọ gan ni? Ó tún fẹ́ lọ lò fún ọmọ tiẹ̀.
Happy anniversary. Your wife of my youth.
I'm fine.
Thank you for everything.
Thank you for everything too.
Congratulations to us. Thank you, baby.
Thank you too. Thanks for making me happy.
Anything for you, baby.
Thanks for sharing your best moment with me. Thanks for giving me all of you. And I love you so much.
I love you too.
Bolaji, what is wrong? You seem not happy.
I am. I'm just reflecting over the past, the life we've lived together, the moments we shared, the love you've shown me, and just everything.
It's okay. I'm still here with you. I'm not leaving you now. Not ever.
There's this. Not to worry.
Okay. Ṣé wàá kọ́kọ́ wá jẹun báyìí kó tó lọ jẹun?
Mi ò rò pé ẹnìkan máa ń jẹun lórí ọ̀rẹ́. Mo ti bí actually.
Stop being emotional, please. Yeah.
His wife. If anything should go wrong, èmi náà máa suspect.
Wá lọ jẹun.
Okay.
I have mine here. Eat your food. Are you okay?
Not going to bá fi dára. Mo ti bá fi dára.
Sorry, pẹ̀lẹ́. Mú mi dáadáa. Are you okay? Ṣé wàá wọ toilet? Bóyá kó lọ lo toilet. Are you okay? Take, take, take. Okay, àwọn mi náà. Eh! Bọ́lájí. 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 Bọ́lájí, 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 Bọ́lájí. Bọ́lájí. Sorry. Sorry. Bọ́lájí, Bọ́lájí, Bọ́lájí. Ah! Bọ́lájí, please, please, please. I'm sorry, I'm sorry. I'm sorry, please. Ah! Bọ́lájí. I'm sorry, I'm sorry, I'm sorry.
Kò sẹ́ni tá lè finú wé mọ́.
I'm sorry.
Ewé ni a ní kò tí ì nílé yìí tó fẹ́ gùn sọ́wọ́.
Níníọlá, a ní rírú ẹ̀ mọ́.
Ibi tó kọjú sẹ́lòmíràn
Mo ṣorí kọ̀ rẹ̀ lánàá ni mo ti ń try láti make our moves. Torí mo fi ní kí n tètè máa bọ̀ níbi tí mo wà. Ọkọ ẹ̀ náà mọ̀ pé mi ò sí láàárín pé mo travel. So, second living room yìí, ta ló wà ń bẹ̀?
Kí ló ṣe fẹ́ni tá a fẹ́ tí kò fẹ́
Wà títí pa.
Ẹ títí pa.
ni?
Ibi tí ọ̀rẹ́ mi wà, ṣé ẹ títí pa?
Àfi kédùn wá
Òkúdédé mi lè tọkọ mi mọ́lé.
ó máa ṣọ́ wa.
Mi lè tọkọ mi mọ́lé.
It's alright, it's alright. Àtàlà náà mo ti try láti dẹ̀lẹ́kun. It's alright, it's alright. Kò sí irú ẹkún tó lè sun tó lè dọ́rẹ́ mi padà. You know what? Ta ló ti pè lẹ́nu ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ látànà?
Ẹ̀yin náà ni mo ń pè, mo ń pè kí n pe dádì mi.
No, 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 not yet. Mi ò tí fẹ́ kí èrò máa wá síbí báyìí. Jẹ́ kí wọ́n gbé òkú ọ̀rẹ́ mi kúrò níbí náà. Tí wọ́n bá ti gbé kúrò, then a lè entertain any visitor, okay? Mo ti try kí n wo Google, so àwọn company tí wọ́n ń ṣe embalmment, mo ti rí nọ́mbà wọn, mo dẹ̀ ti pè wọ́n látàlẹ́ àná. So let me retry the woman's number, okay? Alright. Ẹ ló mọ̀. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Èmi tí mo pè yín lánàá fún tọ̀rẹ́ mi tó kú ni.
Ah, yeah, èmi ni.
Bẹ́ẹ̀ ni mà. The same address tí mo send sórí lórí WhatsApp yẹn náà ni.
Okay, màá check orí fóònù mi sí. So màá send address ọ́fíìsì mi sí.
Ẹ tètè jẹ́ kí wọ́n wá gbé because a fẹ́ kí gbogbo àwọn family máa bá, you know all those things. I don't want it. Mi ò fẹ́ máa fọkú ọ̀rẹ́ mi ráre.
Mo máa bá in the next 10 minutes.
Ẹ ṣé. Ẹ má worry, màá san balance, màá send ẹ sí yín. Ẹ ṣé.
Okay, no problem. Màá send address ọ́fíìsì mi sí. Hello? Ẹ níbo lẹ̀yin wà? Okay, ẹ hold on síbi tẹ́ wà yẹn. Màá send address kan sí yín ní WhatsApp nísìnyí. Kẹ́ lọ síbẹ̀, kẹ́ lọ gbókùú kan wá ńbẹ̀. Ẹ má pẹ́ o, 10 good minutes ni mo fún yín kẹ́ bá mi lọ́fíìsì nísìnyí. Ẹ má pẹ́ o. Alright.
Ẹ ṣé ma.
Kí làwọn èèyàn fẹ́ máa sọ pa mi báyìí? Àyà mi já.
You have been a good wife and you are a good person. Kò sẹ́ni tó máa máa sọ nǹkan burúkú nípa ẹ̀ náà. Kò sí anybody.
Èṣù.
Kò sí. Ah! Ọmọ Bọ́lájí mi. Ẹni pa igúnnugún kan wọn kì í kádùn. Ẹni pa àkàlàmọ̀gbò wọn kì í pósù. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ọwọ́ nínú ikú ọ̀rẹ́ mi, ah! Wọn à ní di ọjọ́ 7 lórí àlàyé.
Má ṣe pé the solution ni kò jẹ́ kí ẹ jẹ́ ká máa wá báyìí. Ẹ má ṣe pé.
Ẹ jẹ́ kí n tún pé àwọn yẹn padà kí n béèrè ibi tí wọ́n dé. Oh, àbí ṣé ẹ ti pe Cynthia?
Ìpẹ́ ni wọ́n pé nìkan náà mo pè é.
So this afternoon, let me call her. Hello, Cynthia.
Felix. Egun.
Wọ́n ní burúkú bàbá mi jọ gbé fún ìtàn látàárọ̀.
Ẹ kó fọ́ọ̀kì sọ̀kalẹ̀, ẹ wá, ẹ wá, ẹ wá. Òkúta ẹ wá sálẹ̀ àṣà.
Kí ló dé tó ṣubú sílẹ̀? Ìbọn ló gbọ́kùn sí náà. Ṣé wàá tó kújọ lọ́tọ̀ ni?
Ṣé ń ta òkú lérí ni?
Ah, mo dáràn. Ìtọ́ olórí burúkú wọn lélẹ̀ lọ tọ̀ kiri báyìí, ó ti kó bá wà. Ah, mo dáràn, mo dáràn.
Ayé yóò.
Ibo ló gbọ́kùn sí? Ah.
Ah!
Wèrè ti dòkú àwa ládé.
Mo jẹ́.
Yóò ìjọba ti fẹ́ fún bàjẹ́.
Kẹ́kọ̀ọ́ lọ títí ẹ̀ gbẹ́kún lórí burúkú lọ́jà. Àfìgbà tó fi iṣẹ́ ìran mi lọ ẹ̀wọ̀n wọ̀ wá.
Tẹ̀lé yẹn tó gbàdúrà gbé fún.
Ẹ̀lú ọ̀gá.
Ẹ̀rù báwo ni? Níbo lẹ wà?
A ti ń bọ̀.
Bọ̀ kí lẹ pò mí fún?
Ẹ dákun, sókùn ti dọ́fíìsì.
Ṣó o gbádùn ṣá? Ṣó o ya wèrè ni? Ẹ́ idiot tẹ̀jọ lọ yẹn kọ́ gbé ọ̀yà gbé fóònù fún dírẹ́fà yẹn.
Ah!
Ẹ lọ́ọ̀gá ẹkú iṣẹ́ látàárọ̀.
Wọ́n fi kíkí lẹ̀, wèrè ara níbo lẹ gbókùú sí?
Wèrè olórí ibú ló lóun fẹ́ tọ̀ ọ́.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ̀yin náà tẹ máa bọ̀ wá bá mi lọ́fíìsì nísinsìnyí, ẹ máa bọ̀ wá bá mi lọ́fíìsì.
Àti gbọ́, àti gbọ́. Olórí burúkú gbà fóònù rẹ̀. Mẹ́kún òfò lọ jáde ìgbélé sẹ́yìn báyìí ká sọ́dọ̀ kù. Ilẹ̀kùn olórí ibú báyìí.
Kọ́ sí lọ.
Ah, mo dáràn.
Ọdún.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Gbogbo òye àná ṣe ń sọ̀rọ̀.
Kò bá mi sọ bá ẹ pé bá mi pọkọ mi.
Cynthia, ẹ wo, ọ̀rọ̀ ẹkún kọ́ ni gbogbo eléyìí. Àwọn tí a bá máa pè àwọn family members, torí ẹ̀ mo fi ní kí wọ́n náà máa bọ̀. Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, mo ti sọ fún ẹ, mo ti túbọ̀ fún ẹ láti àárọ̀. Kò yẹ kó tún wá máa sunkún bí báyìí náà.
Ẹ tiẹ̀ dúró náà, ibo lẹ̀gbọ́n mi wà?
Ó ti wà níbi morgue ní tí wọ́n ti ń bá mọ̀ ẹ́.
Ah ah. Just like that.
Ṣé a máa wá fòkú ẹ̀ sínú ilé ni?
Okay, ẹ dúró. Ẹ jẹ́ mo fẹ́ lọ rí wọn báyìí. Ẹ jẹ́ kí n lọ rí wọn. Mo fẹ́ rí ẹ̀gbọ́n mi.
Ẹ wá rí.
Gbogbo tó bá gbà mo tiẹ̀ fẹ́ rí wọn náà.
Okay, hold on. Ẹ jẹ́ ká ṣe tán bí ọ̀ láàárọ̀ la máa gbé ẹ lọ sí ibi tí wọ́n ti ń bá mọ̀ ìwà lọ fojú.
Ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká lọ báyìí.
A lè lọ sìn, mú fóònù ẹ wá, jẹ́ ká tó gba family members tó kù náà. Eniola, you need to stop this. Ó ti ẹ̀rọ condition.
Ẹ wo, ẹ take it easy, ẹ ti ẹ̀rọ tọmọ nù yín, ẹ wo, ẹ fi gbẹ̀ sílẹ̀, ẹ ti ẹ fi gbẹ̀ sílẹ̀ nù, ẹ fi gbẹ̀ sílẹ̀ nù. Ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. It's okay, it's okay, please, it's okay.
Èwo lẹ pòfò tí wọ́n sùn? So, mo fún yín ní 10 minutes kẹ́ lọ kẹ́ dé, ẹ lò 40 minutes. Ṣé fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Ṣé fẹ́ kó bá mi ni? Ọlọ́run ní gbà fún ẹ̀yin mẹ́ẹ̀ta. Èwo lẹ pòfò tí wọ́n sùn tó ṣáájú gbogbo òun ọpọlọ?
Èwo lẹ kó òṣì tó ń sun? Ìwọ driver, kí ló mọ ẹ tó fi park?
Eléyìí ló sọ pé òun fẹ́ tọ̀, mo dẹ̀ sọ mo.
Bẹ́ẹ̀ni, òṣì dákẹ́. Eléyìí ló lóun fẹ́ tọ̀. Ìtọ̀ òṣìwò gan ni wọ́n gan tọ̀ kiri tó lè tọ̀ sínú mọ́tò. Tí wọ́n ní wọ́n kó òṣì tó ń sun, máa fọ́ kí ni mọ́ ẹ lórí. Rò pórí ẹ̀ ti dàrú. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín. From now on, anybody tó bá náà fẹ́ wá check àwọn òkú ẹ̀, ẹ sọ pé gọ́ọ̀mẹ̀ntì ní àfún anybody láyé mọ́. Ṣé ẹ ti gbọ́? Èwo ni ẹkún òṣì tẹ́rù sọ? Èwo ni ẹkún òṣì? Tí o ti ń bọ́ mi, ẹ lọ sọ fún secretary bẹ́ẹ̀ pé mo ti order ẹ pé anybody tó bá fẹ́ wá check òkú ẹ̀, pé gọ́ọ̀mẹ̀ntì ò fún wa láyé mọ́. Ṣé ẹ ti gbọ́? Òkú tó wá sọnù, ẹ̀yin mẹ́ẹ̀ẹ́ta lọ wá wá. Mi ìfẹ́ mọ̀ tẹ́ ṣe máa wọ́ òkú yẹn dé ọ́fíìsì, àjẹ́bẹ̀ máa yọ nínú salary yín. Ẹkún yẹn wàá pa, wàá sun ẹkún yẹn kú ni. Ṣèbẹ́kún yẹn wàá sun ẹkún yẹn kú ni. Ẹlẹ́kún òṣì, ọ̀yà ẹ jáde kúrò lọ́fíìsì. Ẹ káàsán.
Ẹ ràn mọ́.
Yes, káàsán.
Ẹ jọ̀ọ́, èmi ni ọ̀rẹ́ arákùnrin tí wọ́n gbé wá bíbá ìlànà.
Okay.
So àbúrò ẹ̀ ní Cynthia.
Ìyá madam.
Ó ló ní kí n mú òun wá bíbá yìí. That's why we are here.
Ok, ẹ pẹ̀lẹ́ máa o, ẹ̀dẹ̀ kọ́ ọ̀rọ̀ èèyàn.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́, òkú ẹ̀gbọ́n mi ni mo fẹ́ rí ma.
Ah, ẹ wà lè rí wọn for now báyìí.
But why?
Tó wáyé pé 9 hours ago lẹ wá ni, ẹ máa rí wọn, but kò pẹ́ tí wọ́n send message wá láti ministry pé ká má allow anybody láti rí òkú.
Kí ló dé tí ministry send message pé ká má roko wa?
Ẹ nítorí àwọn àjàkálẹ̀ àrùn tó ń ṣẹlẹ̀ ni. Tó dàgbà àwọn staff mi gan mi jẹ́ kí wọ́n wọlé síbẹ̀.
Ah, but mi ò fọwọ́ kàn wọ́n, mo kàn fẹ́ rí wọn ni.
Àbí?
Ẹ the same thing náà mo ń sọ. Tó dàgbà àwọn staff mi gan mi jẹ́ kí wọ́n wọlé síbẹ̀. Èmi gan tí mo ṣe wáyé mi lè wọlé síbẹ̀. So ẹ má bínú ma.
Ọ̀gá.
But this is not fair. Ah, but bọ́dà Dẹ̀yìndé, ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹ ìgbà tí wọ́n ti sọ pé àjàkálẹ̀ àrùn wà níta, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Mo kò yẹ kó rí báyìí náà, àṣé ní fojú rókù tá a gbé wá.
Calm down, calm down, complain that one, calm down. Ẹ madam, ìgbà wo la lè padà wá, ẹ jọ̀ọ́?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, tá bá ti ń lọ, ẹ lọ register nísàlẹ̀. Ẹ ní káwọn register nísàlẹ̀ so that anytime tẹ́ bá máa rí wọn, èmi á fún yín ní call. Ẹ máa wá rí wọn, but for now, ẹ lè rí wọn.
Èmi ti register sílẹ̀, òun náà ní láti register síbẹ̀.
Bẹ́ẹ̀.
No, no, calm down, Cynthia.
Okay.
Ẹ kò sí wàhálà, a máa lọ rí receptionist.
No problem.
Hello. Hello. Hello, ta ló sọ̀rọ̀?
Apààyàn ni ẹ́. Gbogbo nǹkan tí o ṣe ni màá fi hàn.
Ta ló sọ̀rọ̀?
O fẹ́ sọ̀rọ̀, àbí?
Ta ni mo bá sọ̀rọ̀? Ọmọ Bọ́lájí. Where are you? Where are you?
Mo wà lọ́run níbi tí ó rán mi lọ. Lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó tó pẹ́ jù.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Níníọlá, calm down. There is nothing inside. Kò sí nǹkan kan nínú ilé yẹn náà.
Irọ́ ni, Bọ́lájí wà nulẹ̀. Owó ẹ̀ ni mo gbọ́ látàárọ̀. Mo jẹ́ kí n lálàáfíà jọ tó rọ.
Níníọlá, calm down, calm down. This is grief working on you. You know what? Let me do something. Ah, Hello, nurse.
Mo ti sọ fún yín pé ẹ lè rí òkú kankan, ẹ lè rí ọ̀rẹ́ yín fọlọ́.
Ẹ jọ̀ọ́, mo gbọ́dọ̀ fojú rí òkú ọ̀rẹ́ mi because ó ní àwọn kankan tí mo fẹ́ ṣe.
Bí àwọn
Àwọn tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ snap picture ẹ̀ torí pé mo fẹ́ prepare death certificate ẹ̀. That is why mo fẹ́ rí.
Mo ti sọ fún yín, àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò gbà wá láàyè ká jẹ́ kẹ́yìn kan wá máa wò torí àwọn àjàkálẹ̀ àrùn tó wà níta.
It's alright, but ìyàwó ọ̀rẹ́ mi náà wà worried. Kákan kí nǹkan rọ́pò ọ̀rẹ́ mi again, I want to take pictures
Kò sí nǹkan kan tí mo lè ṣe sí i. Kò sí anything tí mo lè ṣe for you. Please.
Ta ló ń pè mí? Hello babe, Bímbọ́lá alpha. A ti ń bọ̀ náà, a ti ń bọ̀ nínú class.
Wọ́n tiẹ̀ tó ń kọ́ọ̀lù. Wọ́n tó ń kọ́ọ̀lù tó tiẹ̀ dá a bá gbogbo ètí mo lè wọ kínní náà wà kì í ṣe dára. Kí èpè tí bàbá fún mi ti sọnù. Ogun èso. Àyà mi ọ̀já.
Ẹ a ti ń bọ̀, àwa náà ti ń bọ̀ náà. Bímbọ́lá ní ṣáà ti máa bọ̀ ní pé time ti lọ.
Ta ló tún wá ń pè mí gan báyìí? Sodiq. Hello Sodiq, kí ló ṣẹlẹ̀? Ẹ a ti ń bọ̀ ní class now. Mathematics. Ah, ṣebí English lọ́la nílé ní? Ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. A máa ṣe kí ní bẹ́yẹn. Wọ́n ní a tún ní maths lẹ́yìn.
Àti math àti English, ó ti mọ̀ pé iṣẹ́ kan báyìí pẹ̀lú access card kan ní. Jẹ́ ká wọlé ká lọ mú padà.
Mo ríra mi, mo ríra mi nù gànà, mo ríra mi nù gànà, mo ríra mi. Yé! Mo dáná.
Àtàlẹ́ máa ń ṣe àká. Mo ní kọ́ sí o. Mo ní kí wọ́n fẹjọ́ Balógun àtàlápẹ̀lú sùn yìí.
Alápẹ̀lẹ̀.
Wọ́n ti sọ́ díjà o.
Alápẹ̀lẹ̀.
Orí mi rè.
Alápẹ̀lẹ̀ òòṣà ni.
Ẹ jáde.
Ah! Mo dáná, mo wo wèrè. Mo wo wèrè.
Ikú wa àjọ fún ni olólùfẹ́ mi. Àwọn àjọ gbà.
Ah, mo dáná.
Mo fẹ́ bọ́lá ní my love.
Ah, ẹbí my love fa ni.
You know I love you.
Love ta ni?
Ó ṣe pẹ̀lẹ́ tẹ́. Ó fún mi ní rìn, will you marry me? Mo lè ti yẹ.
Ah, mo ti sọ yàrá.
Baby, come.
Ẹ ìwọ àti ta ni?
Baby, come and give it to me.
Give it to ta ni? Mo dáná o.
Give it to me like this.
Ìwọ àti ta ni?
Baby, you know I love you.
Love ta ni?
Don't do this to me.
Ah, mo dáná.
Don't do this to me, baby.
Ah, mo dáná.
You know I love you.
Mo sì ti ró lọ, bàbá sì sọ fún mi.
Olùfẹ́ mi, sọ fún mi, kò ní fẹ́ mi jù mí.
Kó máa fọ́ọ̀kì. Ah, fọ́ọ̀kì.
Kó máa fọ́ọ̀kì ẹ̀ dá.
Ah, spoon ni.
Baby, you love me.
Lóòótá ni.
You don tey. You don tipẹ́tipẹ́ mo ti ṣe kìí ní. Ìdán ọjọ́ kìíní ìlú ti pẹ́. Tipẹ́tipẹ́ tó ti dán mi lépòrò yìí.
Fúrẹ́wọ́. Fúrẹ́wọ́.
Baby, don't go.
Ìwà àríta ni.
Baby, don't go.
Ìwà àríta ni.
Baby, don't go.
Ah, mo dáná. Mo ti mo ìwé ti mú mi o. Mo dáná. Wẹ̀rẹ̀ ti mú mi. Yẹ wẹ̀rẹ̀ láti bọ̀ mi. Mo dáná, wẹ̀rẹ̀ láti bọ̀ mi o. Wẹ̀rẹ̀ láti bọ̀ mi, mo dáná o. Gbogbo ẹ̀rọ àdúgbò wẹ̀rẹ̀. Yẹ mo dáná. Ah, mo dáná o. Mo dáná o. Mo dáná o. Wẹ̀rẹ̀ mo kó sí o. Mo dáná. Bàbá. Ah, mo dáná. Bàbá. Ah, mo dáná. Ah, ọwọ́ wèrè mo kó sí o. Ah, bàbá. Ah, mo dáná. Mo dáná. Ah, bàbá. Ah, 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 mo dáná. Bàbá. Bàbá, ẹ gbé kọ́ọ̀lù, ẹ gbé kọ́ọ̀lù bàbá. Hello, hello bàbá. Bàbá, èmi ni èmi ìkejì èbó. Ẹ tá àjọwọ́dọ̀ yín, tá àjọwọ́dọ̀ yín. Ẹ tẹ́ fún mi tìró. Èmi ni mo ti lò bàbá, bàbá mo ti dára, mo ti lò.
Ó ṣe kí ni?
Wèrè ni mo kó sí lọ bàbá, bàbá. Wèrè mo kó sí lọ. Wèrè mo kó sí lọ bàbá.
Kí ni ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́? Bó ló ṣe ṣe yóò dì fún wọn náà? Kò yé mi.
Wèrè ni wọ́n padà kó sí àbí torí ẹ̀ nígbà tó yẹ pé ara ìbalẹ̀ olórí àrùn ni, olórí àrùn ni. Èmi ọmọ tẹ́mi lè ṣe sí i tí màá bọ̀ ṣe sí wèrè, ṣé kí n bá wo wèrè sàn ni àbí kí n ní kọ́mọ̀lì ọmọ. Agbára tèmi ọ̀ká wèrè mi, wọ́n wo wèrè ńlé wa tó ti gbọ́ ọmọ tẹ ọmọ àmọ́nà tí mo lè gbà ọ́. Ṣé kí n gbọ́ lámọ̀ràn lọ́wọ́ alága àdúrà àti alága àjókòó? Ẹ ṣe wedding fún wèrè, ẹ má wulẹ̀ kó nǹkan ilé alánà lọ sọ ti gbọ́. Ọlọ́wọ́ fà ìbákà sí fún yín.
Ah, bàbá, ẹ má jẹ́ fẹ́ wèrè. Bàbá, ẹ dákun, ẹ bá wá àkẹsẹ̀ sí torí Ọlọ́run. Ẹ bá wá àkẹsẹ̀ sí ya. Agbọmọlà níyì, agbọmọlà níyì, bàbá, ẹ má yà agbọmọ pa. Bàbá, kí n lọ ṣe wedding? Ah, bàbá, ẹ dákun, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ṣe wedding pẹ̀lú wèrè, bàbá. Ẹ bàbá, ẹ dákun, ẹ bá wá. Ah, ìtò tí kọ́ rí bọ́ọ̀lù yìí, bàbá o. Ọdún ti dáyìn mi, bàbá o. Wọ́n ti dáyìn mi o. Bàbá, ti dáyìn mi o. Wọ́n ti dáyìn mi o.
Bọ́lájí. Bọ́lájí, please. Bọ́lájí. Bọ́lájí. I'm begging you torí Ọlọ́run.
Níníọlá, kí ni mo ṣe? Kí ni mo rà ní igbá ẹ tó fi gé ẹ̀mí mi kúrú?
Ah, I'm sorry.
You are sorry.
It was a mistake. Please forgive me.
Ṣé pẹ̀lú gbogbo ara tó pa mọ́ mi nínú tiyètiyè ni kí n sọ ni? Àbí tí àwọn àlá tí mo ní? Ṣé ti àbúrò mi tí ò ní rí mi mọ́ láyé láyé ni? Sọ fún mi.
I'm sorry. Bọ́lájí, torí Ọlọ́run. Mi ò mọ̀ jọ, dáríjì mi. Dáríjì mi. Ah, Bọ́lájí, please. Dáríjì mi. Dáríjì mi. Dáríjì mi.
Jọ, tó bá jẹ́ wípé èmi mo ṣerú nǹkan báyìí fún ẹ, ṣé inú àwọn òbí ẹ máa dùn? Dàbí lóhùn! Mo ní sọ máa dùn.
Àǹtí Níní, ó yẹ gbélé kí ọ. Ó máa tẹ̀sùn jẹ́ kẹ́ lè sùn dáadáa. Ẹ pẹ̀lẹ́, just take heart. Mo fẹ́ béèrè àwọn nǹkan ẹ̀gbọ́n mi bíi phone, purse and some other things, níbo ló wà?
Wo, mi ò rí o. Kò síbi tí mi ti wà nílé, mi ò rí.
Láàárọ̀ èní tèmi náà lọ́dọ̀ àwọn tó wà morgue. Wọ́n ní kò sí fóònù lára ọkọ ẹ̀. Wọ́n rí kí mọ́tò ẹ̀ gan kò sí lápò ẹ̀.
Díndín ọkọ mi ló ń pè mí, mo rí kọ̀lẹ̀.
See, calm down. I think we have to go to the police.
Eh?
Yes.
Ah, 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 Dẹ́yìndé, tá a bá lọ sí police station, ṣé o ti gbàgbé pé wọ́n fẹ́ carry out postmortem?
Bọ̀ síbẹ̀síbẹ̀, tá a bá lọ́dọ̀ àwọn ọlọ́pàá, kí ló fẹ́ fi wẹ̀ mọ́? I'm just saying this. Kọ́run ẹ lè mọ̀ o pé ọkọ ló pọkọ ẹ̀, àbí wọ́n ló pa ni.
Jọ ọkọ mi.
Ọkọ ẹ̀mí ti bá wọn má kó bá mi. How am I your husband? What?
I am carrying your child.
Ọmọ burúkú mà lọmọbìnrin yìí. Mama kò bá mi. You did what? Báwo ló ṣe ń ṣe báyìí? Mi ò like ẹ o, mi ò like ẹ o, ṣọ́ra ẹ náà.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ní tó bá rí kò ṣe, leave me. Ah, kí ni jọ rubbish wọ̀?
Má.
O purse àbí purse, key àti fóònù mi rí ẹ wo, ọkàn mi ò tiẹ̀ lọ sí gbogbo ibẹ̀ yẹn. Mi ò mọ ibi tí mi ò mọ tó.
Okay, but a ṣì need phone yìí láti fi gbogbo àwọn business associates wọn kú.
Ah, àárín náà ni.
Kálẹ̀ ń bí Báyọ̀.
Ah,
Délé.
Ẹ rà sá.
Ìkàlẹ̀, ẹ̀kọ́ àtàrà.
Ẹ ṣe ẹkú àdúró tì sá.
Lest I forget, fóònù ọ̀rẹ́ mi àti káàkiri ẹ̀ and àtàwọn document kọ̀ọ̀kan mi ò rí lọ́fíìsì ẹ̀, even checkbook ẹ̀ kò sí lórí table ẹ̀. So mo wà pé bóyá wà ní possession ẹ̀ torí àwọn documentation and other things.
Ẹ̀yin àti wọn náà ní business partner and you share the same office.
Oh, it's true. Tòótọ́ ni pé business partner ni wá, but a lo the same office, àbí Níníọlá?
Bẹ́ẹ̀ ẹ ọ́fíìsì.
Ẹ a lo, yes, a lo the same office. A lo the same office. So, no wahala, I will do something about it.
Ṣé ẹ ti pe lọ́ọ̀yà? Wọ́n ní àwọn ò tí ì gbọ́ anything látọ̀dọ̀ yín láti gbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Yes and no, because ikú ọ̀rẹ́ mi ò mọ̀ kó choke me. Grieving yẹn ṣì wà ní ara mi, mo sì ń grieve. So, I will, don't worry, by tomorrow I'll call him. Màá pọ̀n, màá lè sọ fún wọn formally torí kò dáhùn tó tọ̀. But iṣẹ́ ọ́fíìsì àti gbogbo ẹ̀, ó mọ̀ pé tí n bá jókòó báyìí, Bọ́lájí ni mo rí. We've been friends for so long.
Tó bá ti di ọ̀la, mo máa lọ sí police station láti lọ ṣe gbogbo documentations and máa lọ gba death certificate ẹ̀gbọ́n mi.
Mi ò bá ní èmi ni mo wà ní position láti ṣe nǹkan yẹn, àbó mọ̀. So èmi gan ló tọ́ sí láti lọ police station lọ ṣe. Oh, get. Let me do that. Don't worry. Gbogbo àwọn documentation yẹn, òun náà mo fi ń béèrè àwọn káàkiri àwọn other things. Don't worry, I will do that. Jẹ́ kan wrap up gbogbo àwọn ọ́fíìsì ẹ̀ tán. Then I will do the right thing. Don't worry.
And my last question, sir. Ṣé ẹ ti gba owó contract tẹ́jọ ṣe parí àti ẹ̀gbọ́n mi before kan tó kú?
That's one. Òótọ́ ni. Ṣorí lẹ́ni tí mò ń go through àwọn file ni mo rántí pé àwọn kan jẹ wá lówó. Ó mọ̀ pé látijọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú, tí mo bá ní kí n pè wọ́n, àwọn dàbí pé èèyàn like owó ju ẹ̀mí lọ. So don't worry, tomorrow.
But at the same time, ẹ ṣì láti jára mọ́ àti wà lóyún, wọ́n ṣàmà rẹ̀ rò some other things.
Ẹ jẹ́ kó dọ̀la àti lọ́ọ̀yà àti ìyẹn, I will sort it out. Don't worry, àbí?
Okay. Okay. Àbí ẹ?
No problem. Ẹ jẹ́ kí ló bá yín ṣe oúnjẹ.
No wahala.
Good afternoon, madam. My name is Andrew. I will be the officer in charge of your case. Wọ́n lè fẹ́ bá wa sọ̀rọ̀. I'm listening.
Eré okùn jẹ́ kí n gbádùn. Ó bẹ̀rẹ̀ báyìí.
Ọlábànjí, ọmọ dáadáa. Olùṣesí iná òtówó, mo rọ́wọ́ ẹ̀ o, ó sì kú gbogbo ìgbà. Bó ṣe ń tọ́jú mi, wàá rọ́mọ tọ́jú ìwọ náà. Ọmọ á ṣàánú ẹ gbogbo bó ṣe ń ṣàánú mi, torí gbogbo owó tó ń fi ránṣẹ́ ni mo ń rí. Èmi náà dẹ̀ mọ wàhálà tẹ́ ń ṣe ní ọ̀hún yẹn lu òyìnbó. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ. Ọkọ ọba àdàbà ò ní ṣẹ́ lẹ́sẹ̀ o. Àmọ́ síbẹ̀síbẹ̀, mi ò fẹ́ kó gbàgbé gbogbo ohun tá à ń sọ. Mo fẹ́ kó wálé, kó wá yanjú sáìtì ẹ̀, kó parí ẹ̀ pátápátá. Ìgbà ara là ń búra, ẹnìkan ń bú Ṣàngó lẹ́rùn. Lóòótọ́ mo appreciate ẹ pẹ̀lú gbogbo owó tó ń send sí mi, but ìyẹn kọ́ ló matter. Mo fẹ́ kó máa tìwò yìí máa build the future ara ẹ̀ náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́nkejì, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyàwó òní tó bá dé, tó bá dé. Ṣé bí o ní ìlú tá a wà yìí ní ìyàwó tó fẹ́ fẹ́ wà? Wá ká ṣe máa ná kẹ́ mọ́ra yín. Ó ti sọ pé àwọn businesses tó ní níbí náà ó tó mójútó, ó tó dúró tì o. Nítorí àjò àjò kì í dùn títí kó nílé má relé.
Àjò ò dàbí ilé o, ṣòtúbọ̀. Àpò ti pẹ́ tó náà ń lu òyìnbó díẹ̀. Tó bá ṣe pé wàá mójútó àwọn iṣẹ́ ilé iṣẹ́ tó dálẹ̀ ń bí nìyẹn náà tó o, ṣòtúbọ̀ ọmọ mi. Mo mọ̀ pé o tún máa sọ pé láìpẹ́ ni. Ó mọ̀ ìgbà tó ti ń sọ fún mi pé oṣù tó ń bọ̀, oṣù tó ń bọ̀, oṣù tó ń bọ̀, ọ̀la òun tán. Ẹ o promise me. Ó dà màmá retí ẹ. O ṣe ọmọ mi. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. O ṣe. All right.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ẹ́? Ó ti dé. Are you serious? Ah, torí mi. Oh, thank you. Thank you. Eh? Ó fẹ́ wá fẹ́ mi. Are you joking? Oh my God. Thank you. Thank you. Ibo ló dé sí? Ibo ló dé sí? Mo fẹ́ máa bọ̀ báyìí. No, thank you. Babe. Hello. Good morning, baby. I'm fine, I'm fine. I've got something to tell you. Guess what? I am pregnant.
You are what?
I swear. I am pregnant, baby.
Pregnant? For me?
Yes. We're going to be parenting a child very soon.
Ibo lo wà gangan? Where are you? Ibo lo wà?
Mo wà nílé náà.
I'll be coming now. Màá Benson.
Calm down, calm down. Má bọ̀ jọ̀ọ́.
The life is beautiful with you.
Situation I found myself.
Babe.
Kí lè máa advice mi kí n ṣe?
Babe. Dúró ná. Bàbá ta lè ṣẹ́ wò. Wo Amẹ́ríkánà yẹn ló máa bá lọ wò.
Tí ẹ̀ dúró náà, kí ni nǹkan tá à ń sọ? Ìgbà wo ló di lover girl báyìí? Láàrin ọjọ́ wo sí jọ́ wo?
Ẹ kàn sọ̀rọ̀ báyìí. Everyone knows how much I love Dende. And, you know, I'm also carrying his child.
What? Ṣé ti sọ fún?
Ló jókòó lórí ọkọ mi.
Oh God. Ẹ ní sùúrù. Ó ṣe wé ṣe wá a ṣì wà on point. Bíbí ọjọ́ wo?
2 weeks.
2 weeks? Àwọn adọ́gbọ́n sí ní ọfọkọ ara ẹ balẹ̀. Ló mọ bá máa dá sí.
Ṣé kò ní yíwọ́ ṣá?
Ah, kí ló ń sọ fún mi?
Kí ni wọ́n ń gbọ́?
Mi ò understand now.
O ò lè understand.
Ṣé ó máa ń fò yọ ni?
Ó ń fòyọ náà ni.
Last week ló pè mí pé o lóyún, mo dẹ̀ wá bí mo tún gbé jáde á celebrate ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n àti tálẹ́jọ́ celebrate.
Ah, ibi tí mo gbé ẹ lọ ń kọ́ tàti lọ jayé.
Dende ò ní sense o. I swear to God, o ò ní sense. Èmi àti ẹjọ́ jókòó, èmi sọ fún ẹ pé mo lóyún. O believe pé mi máa pè é. Ó lálàá nìyàn, báwo mi máa pè é tí máa sọ fún ẹ pé mo lóyún? Lóyún fún ẹ for what?
Ah, tí o ti jọ̀sẹ̀ kan lọ tó pè mí sí ipò lóyún fún mi tínú ẹ ń dùn.
Èmi níní ọlá pé ìwọ pé mo lóyún.
Kí ni gbogbo ilé?
Are you okay?
O dẹ̀ stop, ṣé o ti ń ṣe tíátà ni?
O mo ti jọ onítíátà lójú àbí? Maybe kí n consider ẹ. Tí o bá daft, o mọ̀ pé mo ní relationship tó wà l'Amẹ́ríkà. So màá fi ẹnìyẹn lẹ̀, màá wá báwọ̀ máa sọ fún ẹ pé mo ní oyún.
Oh, I get now. So o fẹ́ fi mí sílẹ̀ fún aráàlú òyìnbó.
Ẹ ṣára Nàìjíríà ni kí n fi ẹ́ lẹ̀ fún mi.
Ah, ó ti yé mi. So oyún mi fẹ́ gbé fẹ́lòmíì.
Èmi agbóyún.
Ah, ó dẹ̀ mi wọ ìdílé wa o, má dán wò. Fún àǹfààní ara ẹ̀, ó tiẹ̀ gbọ́dọ̀ dán wò rárá.
Dẹ́ndé, check in bẹ́lẹ̀ question kan again. Ṣé mi àti ẹ ṣáàjọ sùn rí? Ṣó orí mi rí? Ṣé oorun pa èmi àti ẹ pọ̀ rí? No, answer my question now.
Ọ̀la, kí ni gbogbo eléyìí náà?
Ṣé mi àti ẹ jọ sùn rí?
Àti missionary àti dọ́gí àti gbogbo ẹ̀.
Èmi àti ẹ.
Àti jẹ jíjẹ àti jẹ bíbọ̀, kí ni gbogbo eléyìí náà? Ò dẹ̀ stop.
O jẹ́ díndín. You are senseless. You are senseless.
Ẹ mo gbà. Mo gbà bọ̀ bá mi gbóyún.
Má pa ẹ má pariwo lé ẹ lórí o.
Pariwo kò jẹ́ kankan. Mo ṣe wá ṣe rí bíbí báyìí, kí ló ṣẹlẹ̀?
Àwọn olórí ẹ ń bí báyìí.
Àwọn oníbọ̀ ẹ̀.
Nǹkan ń ṣe torí mi ò rí ẹ rí. Yes, mo máa ń ó dẹ̀ kojú ẹ lu familiar.
Ó mọ nǹkan, ó ti yé mi. Olú familiar. Èmi mo wà ní blade, má wọrí. Sórí, òótọ́ ló sọ fún mi pé ẹnìkan bẹ sọ̀rọ̀ lórí Facebook. And then ìgbà tó fẹ́ send phone, má wáyé pé mo lọ bọ́ ẹ gbà. This particular phone tó ń bẹ lọ́wọ́ ẹ ò dẹ̀ stop now.
It's because you are an errand boy.
Wow.
Yes.
Ẹ kò wá sí wàhálà. Sórí, advice tèmi ni pé má gbìyànjú àti gbé oyún tèmi fẹ́ lòun.
Tó bá tún dárúkọ oyún bíbá yìí.
Orí ọ̀rọ̀ ìdílé wa.
Ọ̀rọ̀ wẹrẹ wọn lọ sọ, dẹ́dẹ́ máa fọ́ orí ẹ̀ o, mo láìkí ẹ o, ó dẹ̀ ń parọ́ mọ́ mi, èmi àti ẹjọ́ sùn, èmi àti ẹjọ́. Ọ̀rọ̀ wẹrẹ ló ṣe nínú family yìí tí ò di ẹ.
Yétúndé ọ̀rẹ́ ẹ̀ gan mọ̀ pé èmi àti àfẹ́ra wa. Kí ni gbogbo eléyìí náà? Ó dẹ̀ stop.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. A máa ti ń kọ́ ẹ̀ lówó, máa ti ń láró nínú.
Ó yá, pé Yétúndé.
Yétúndé wo ń bẹ̀?
Ó ní Yétúndé náà yàn. You know I love you.
Ẹ repeat.
Nífẹ̀ẹ́ mi.
Tí bá àbúrí ẹ yìí, ìwọ sọ fún mi pé tuntun sọ náà.
Mi ò sọ kankan mọ́.
Afọ etí ẹ̀ dànù, ta ló love?
Sórí, advice tí mo ní fún ẹ ni pé kó lọ yọ oyún yẹn. Tó bá fẹ́ lómi ìwó.
Ó máa ń ṣe bí ọkùnrin. Ó máa ń ṣe bí ọkùnrin.
Ìdí ajá, ara máa sán.
Ìyẹn dá ara sán.
Wo, Ṣé o máa ń wo ẹnìkan lórí Facebook wá pé ara máa sán pa everybody? Ọba Solomon, ṣọ́ra o. Tó o bá ti mọ̀ pé o ní oyún mi, o ò ní gbé fún mi, má bí o, ló bá mi yọ.
Clayton fling orí ẹ̀ tán yẹn.
Mo sọ fún ẹ náà ni.
Get out jọ! Ó dẹ̀ pé torí pé máa fọ́ kiri mẹ́gbẹ́ get out gbogbo bẹ́ẹ̀ jáde.
Mi ò fẹ́ kan láìkẹ́ náà tẹ́lẹ̀.
Ta ló láìkẹ́?
So, bí nǹkan ṣe bẹ̀rẹ̀ láàrin wa nìyẹn. At first, Dende make moves, but all of a sudden, ó stop. Ó sọ pé òun rí i pé Bọ́lájí ti nífẹ̀ẹ́ mi gan. So, èmi àti Bọ́lájí a jọ ṣe weddings, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé as tọkọ-tìyàwó.
Okay. Ṣó dẹ̀ dé inú Dẹ̀ǹdé?
Ìgbà tí ò ti sọ nǹkan kan mọ́, èmi rò pé ó ti fara mọ́ ni.
Okay. Ìgbà wa ni problem yìí bẹ̀rẹ̀?
Ó ní ọkùnrin kan tí mò ń fẹ́ ní Amẹ́ríkà. Ó ṣáà wálé. Ìgbà tó wálé, ó dúró nídúró pé òun fẹ́ fẹ́ mi sílé. Ó dẹ̀ gbìyànjú láti rí pé òun fún mi lóyún kó tó padà. Ṣùgbọ́n gbogbo effort ẹ̀, ó ń já sí pàbó. Nínú ọkàn ara tèmi, mo mọ̀ wípé mi ò lè bímọ torí wípé ilé ọmọ mi ti bàjẹ́ partially. Ìgbà tó rí pé gbogbo nǹkan tóun ṣe kò work, he chased me out of the house.
Pẹ̀lẹ́ Arámidé.
Yes, sir.
Ilé ńkọ́?
Fine, sir.
Ọkọ ẹ ló parọ́ kan mọ́ ẹ nísìnyí ní tí mo dé débí. Mo wá fẹ́ kó o sọ fún mi pé irọ́ ló pa mọ́ ẹ ni mo ṣe ní kán pè ẹ́ jáde.
Daddy, èmi àti ẹ̀ àti lọ rí dókítà. Wọ́n dẹ̀ kó oògùn fún wa pé ká máa lò ó. So èmi wò wípé ìgbà tá a ti ń lo oògùn òyìnbó, ká má máa lo méjèèjì pọ̀ ni mo ṣe wò pé ká fẹ́ nǹkan máa lo oògùn òyìnbó lọ.
O ò tí ì answer question tí mo bí ẹ. Ṣé lóòótọ́ ni ó da àgbo tí wọ́n gbé wá nù o? Mo dànù o, mi ò dànù. Mo gbé sẹ́gbẹ́ kan, mi ò gbé ẹ̀gbẹ́ kan. Ọ̀rọ̀ kan péré ni. Ẹni tó bá rí ẹ kó wù ẹ re, ó ń ṣọmọ gidi. Ah! Ó dá odindi àgbo nù. Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà. Wọ́n ní oògùn tá a bá ti fi owó ara ẹni ṣe, ẹ̀yìn àrò ló ń gbé. Ẹ̀yìn àrò ló ń gbé. Ó torí wípé o ò kówó jáde lápò ẹ kò fún wọn ní alágbo ló ṣe mọ́ yìí ẹ. Àbí ká sọ pé torí pé o ò mọbi tí wọ́n rìn lọ tí wọ́n ti lọ gbà wá, àbò rò pé lẹ́ẹ̀kejì lé wa ni, àbò rò pé awo ewé àtegbò nílẹ̀ ni. Ẹ jẹ́wọ́ fún mi ò, tọkọ-tìyàwó. Ṣé kìí ṣe pé àṣà Wípé a nídìí ọmọ àwa náà, a lè ṣe bí wọ́n ṣe ń ṣe, a lè ra ọmọ, a lè ṣe. Ṣé kì í ṣàṣà yẹn lẹgbẹ́ wá bí?
Daddy, no.
Èmi ò, ó ti dànù kó tó sọ fún mi. If I knew, màá stop ẹ̀. But ó ti dànù kémi tó gbọ́. So after tó dànù ṣe sọ fún mi. So mi ò bá idea yẹn.
Bọ́kọ ẹ ṣe sọ nìyẹn o. Ò dànù, o tiẹ̀ sọ fọ́kọ ẹ. Ṣé o fẹ́ lóyún ni?
Daddy, no, mo fẹ́ lóyún. Torí ẹ̀ náà la ṣe ń lògùn òyìnbó. Daddy, tẹ́ bá dẹ̀ rógùn yẹn, mo ti ń.
Shut up! Àánú ẹ ò ṣe mí. Oh, Ọlọ́run ti bẹ́ ẹ ṣe. Ó ti yan ọkọ rẹ̀, ó ti yan ẹbí ọkọ gidi fún ẹ. Tí ò lọ sílé ọkọ tó sọ pé lẹ́yìn ọdún 2 tó ti lóyún, kan fẹ́ yàwó fọ́kọ ẹ. Ṣé tó bá jẹ́ yẹn, inú adùn? Àbí kò wà nínú ìdílé tó jẹ́ pé lẹ́yìn ọdún 3 tẹ́ ti ń fẹ́ra yín, tẹ́ ẹ̀ gbọ́ pá, tẹ́ ẹ̀ gbọ́ po, káwọn ẹbí ọkọ ẹ kí wọ́n lé ẹ̀ dànù ló ṣe ń yọ̀. Àwa lọ ṣe wàhálà, ìyàwó mi gbé àgbo wá, ìwọ dànù. Ó fẹ́ rí pípọ́n ojú mi o. Òfin mi rèé, tó bá ti ń di ní ọ̀la, ìwọ ni mo fẹ́ jírí nínú ilé mi. Ọlọ́run ṣe, Ọlọ́run ló ní ká má ṣe gbogbo àgbo tí wọ́n fún wa tán. Àá wá ṣe lójú ẹ̀, wàá mú lójú wa. Èyí tán ní kò jẹ ojú mi ló ṣe máa jẹ́. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ni ẹ́, kò kọ̀ kó má wá. Tí yóò believe pé ọmọ ọkọ ni ẹ́, kó má wá. Ojú ẹ̀ la ṣe máa ṣe, ojú mi dẹ̀ ló ṣe máa lò. Ogbó àbòdà wọn. Ẹ yóò sọ̀rọ̀.
What you said?
Eh?
O máa wá àbọ̀ ní wá.
Mo máa wá sir, mo máa wá.
Máa wá. Máa wá máa mú gan.
Sọ pé ò ní wá.
Ó máa wá máa mú. Daddy, ẹ ní sùúrù, iṣẹ́ tó wà lọ ni.
Kí ni kí n máa jókòó ṣe? Sọ pé ò ní wá.
Ah, má wà títí ó máa wà. Daddy, ẹ má bínú. You see what you see o, just don't worry. Dad.
Ibi, lọ́ọ̀bì kọ́kọ́.
I'm coming to.
Yes, sir. No.
No, má dé, má gbé báyẹn, má gbé bọ̀. Má gbé bọ̀, má worry. Má gbé bọ̀. Does it make sense to you? Does it make sense in any way? Wọ́n gbé èkó wá fún wa kálù kaba lè bímọ, ó mú ohun tọ̀nà òun dànù. Does it make sense to you in any way? Is that even sensible? Eh? Ṣé kàn mí wà lára ẹni?
Mi ì dá tọ̀dọ̀ ẹ̀, tọ̀dọ̀ mi ni mo lọ dànù.
Why you sound so unintelligent? Nígbà tọ̀dọ̀ mi ló dànù, tọ̀dọ̀ ẹ ló dànù. Kí ni mí nìyẹn? O gbórúkọ tó pè ní wọ́n ní gbóyún ró, èmi fẹ́ gbóyún sínú ni. Wọ́n ní kíkọ́ gbóyún ró, tí wọ́n ní fífọyín síbẹ̀ ni. Òun mú kàn ń dànù, ó dẹ̀ ń waste effort àwọn ẹlẹ́ni. Kí ló tó ṣe fẹ́ ní pé o wà intelligent báyìí?
Ọlábànjí.
Yes.
Ìwọ ló fẹ́ mu àgbo, àgbo òwú mímu. Mo lè ti dá tọ̀dọ̀ mi nù, tí ẹ lélẹ́yìí. So what is it?
Wọ́n ní kájọ mú ni.
Irọ́ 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 gbà.
Are you okay? Are you tó if you drop it, sorry, tó bá fi lè gbélé, kó lọ wọnú ilé kó gbé báàgì kó máa lọ lé àwọn parent ẹ̀. If you try anything stupid that will drop ẹ̀ síbẹ̀ yẹn, just get inside, pack your bags and leave my house. Kí ló ṣe lọ́rọ̀ ẹ̀ sí mi ni? Ah, àwọn tó ń ṣe wà lóòrùn wọn tó bá jẹ́ wà bòjì, kò jẹ́ kó mọ́ lára. Ó tọ́ ẹ̀sìn sórí. Kí ló ṣẹlẹ̀? Máa ṣe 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 ṣe, àǹdà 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 àǹdà, kò dúró kò dọ̀mọ́. Ṣé kí ya wèrè ni? Àmọ́ ẹjọ́ tí máa délé tanzania ní jẹ́ kí ara mi dìde, màmá rò bóyá yẹn ń ṣe mí ni. For every time I come, it's over millions of spermatozoa mo fẹ́ lójú world waste. Kò ah rí result, mo fẹ́ sọ mi di wèrè ọkùnrin ni. Wọ́n tún wá gbàgbọ́ wá fún Amẹ́ríkà lò kó ba lè ac kó ba lè weaken situation. Ọmọ ọlọ́dàánù. Ṣé nǹkan mi wà lọ́rọ̀ ẹ̀? Àbí kí ló sọ tí ó tún lẹ́nu ẹ̀gbọ́n?
Ọlábànjí, èmi ò sọ faith.
Yeah.
Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kó máa ṣe.
Ẹ ṣùgbọ́n fún
So this, I am not interested. So you can have it.
Ó máa lọ, ó máa lọ.
You can take it as much as you. Kí ló dé now? Ah, what is it now? Ó ti ń provoke. I don't like it. I don't like it.
What's the meaning of that? Kí ló ṣe?
I don't like it.
Tó bá tún juwọ́ ilé ẹ̀kọ́ sí, sọ́rí, tó bá tẹ́ mo fẹ́ ṣe iṣẹ́ tó ń gbẹ́nu ṣe ni tí bá wá báyìí fún ẹ, wà á fọ́ itọ́ sí jìkà. Tí bá wá atẹ́gùn ẹ̀ lásán tó bá fẹ́ sí ibi imú ẹ̀, kàtà máa ṣí ẹ.
Ẹ máa kó gbélé ìsìnkú ibi gbogbo nǹkan tó fa kidney problem tó fa tó fẹ́ ba kidney mi. I'm not taking it.
Ọjọ́ kọjá kidney wo ló bàjẹ́?
Mi ò mú.
Àwọn ẹgbẹ́ wọn ní ọ̀rọ̀ kidney ló wà lẹ́yìn. After many years, oúnjẹ mi ní kan ọmọ bẹ̀rẹ̀ sọ̀rọ̀, ó ń fọwọ́ ajọ́ lọ́bẹ̀rẹ̀ jálẹ̀ mọ́ fún mi. Wá ta ni? Ọ̀gbẹ́ni kó ló kíní kó jẹ́ ká mọ̀ bá
It seems you are not in a good mood, so let me leave you.
Ó lè work out o. Ẹ yẹ kó mo borí bẹ́ẹ̀ ni. Ó lè work out. Mi ìdí kan tó fẹ́ fi kún. Africa man ló fẹ́.
Kò work. He chased me out of the house. So while I was trying to get things off my head, I found Dende and Bolaji.
Hello ọ̀rẹ́, mo ti wà nílé látàárọ̀, mò ń dúró díẹ̀ náà. Àwọn mo ti ń dúró wò, jẹ́ kí n máa lọ gbà yẹn. Mo kàn ní pé o páàkì mọ́tò gan sínú ilé, ò gbé jáde. Ẹ̀hẹ́n. Ah, wo àti mọ́tò ẹ̀ sá. Alright, wo, jẹ́ kí mi máa lọ.
Mo fẹ́ rí i.
Ó tún pè mí lórúkọ ni, ọjọ́ òbò yẹn bẹ̀rẹ̀.
Dẹ̀ǹdé náà, mi máa ní.
See, you are happily married. In fact, inú mi ń dùn tí mo rí pé ọ̀rẹ́ mi ó ń rí ìdùnnú lára ẹ̀ ká tẹ̀lé mi ò rí ẹ fẹ́. See, our past is our past. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Jọ̀ọ́.
This is very important. I am begging you, jẹ́ rí.
Ṣé àwọn tó wà flat òkè yẹn, ṣé wọ́n wà lé? Wọnú mọ́tò, jẹ́ ká lọ.
Dẹ̀ǹdé.
Yes.
Ó rí i pé ó ti ṣe díẹ̀ tí mo ti wà nílé ọkọ.
I know. Ọlọ́ọ̀dẹ ni ilé ẹ kúrò nílé ọ̀rẹ́ mi. I know.
Kọ́lọ̀ má bàa lé mi kúrò àti kémi náà má bàa léra mi kúrò ni mo ṣe ni mo fẹ́ rí ẹ.
Okay.
Ṣé o rí i pé mi ò bímọ?
Mo rò bí ìwà àtọkọ ẹ ti ṣetán ni. I know. Mo rí tòótọ́ bọ̀, mo rò bí ẹ ti ṣetán.
Dẹ̀ǹdé, kò ṣe pé àti ìṣetán mẹ́wàá ń ṣẹlẹ̀ ni.
What's going on?
Ṣé o rántí oyún tí mo ní fún yín báyìí?
See, sórí ẹ̀ nǹkan past ni. You are happily married now and ọ̀rẹ́ mi náà ló fẹ́. So I'm good. Gbàgbé pé o ti ṣẹ́ oyún fún mi rí, mo ti fẹ́ rí or something like that. Jẹ́ kí n
That is the point. And you're not seeing it.
What?
Mo ti ṣẹ́yún fún eré yẹn gangan gangan. Òun ló hàn tí mi báyìí, Dẹ̀ǹdé.
How?
Dẹ̀ǹdé, ìgbà yẹn tí mo ṣẹ́yún, dókítà jẹ́ kí n mọ̀ wípé womb mi ti wà partially damaged. Ṣó mọ̀ wípé torí ẹ̀ ní bọ̀bá Amẹ́ríkà tí mo fẹ́ ń gbà yẹn tí mo torí ẹ̀ fi ẹ́ lẹ̀, torí ẹ̀ bọ̀bọ́ yẹn ṣe lé mi bọ́ta. Gbogbo oògùn tó bá fún mi, èmi ò kí ń lò torí mo mọ̀ nǹkan tí mo ti ṣe fúnra mi. But now, ó wù mí kí n bímọ. Ó ti wù mí. My husband needs a child.
Padà, báwo lọ̀rọ̀ yìí ṣe kan Dẹ̀ǹdé?
Dẹ̀ǹdé jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ mi. Òun nìkan ni mo lè ṣàlàyé ọ̀rọ̀ bí fún.
Kí ló dé tó fi jẹ́ pé Dẹ̀ǹdé lẹ ṣàlàyé fún tẹ́ ẹ̀ bọ́kọ yín sọ?
Oyún tí mo sọ fún yín pé mo ṣẹ́ tó damage womb mi, Dẹ̀ǹdé ni mo ní fún.
Wow! Dẹ̀ǹdé ló lóyún.
Dẹ̀ǹdé jẹ́ ex mi.
Ok. Ìgbà tí ẹ wá ṣàlàyé ọ̀rọ̀ yìí fún Dẹ̀ǹdé, kí wá la advice tí Dẹ̀ǹdé fún yín?
He needs a child. Mo wá rò pé, Dẹ̀ǹdé.
What is it?
Mo rò pé since tó jẹ́ pé ìwọ ló fún mi lóyún gbà yẹn, tọ́lọ́run dẹ̀ tọ́lọ́run.
Ẹ mo sì lè help yín, bóyá kí n mú yín lọ bí méjì ọ̀bí mẹ́ta.
No. Dẹ̀ǹdé.
What?
Can we let
I can't.
Listen, listen. Mi ò sọ wípé kò fẹ́ mi. Nǹkan tí mo fẹ́ ni pé bóyá ìbáṣepọ̀ èmi àti Ọlọ́run ń ṣe àmì sí. Mo rò pé Dẹ̀ǹdé, pé tèmi àti tàbá tún jọ ṣe, bóyá ó lè dúró just to help my husband.
Ah.
Please.
Ah, mi ò láyè kan tó fẹ́ máa kó mi sí. Sí. Ayé DNA la wà, tó ẹ pé àwọn ọkùnrin a máa ń try láti lọ ṣe DNA.
Ṣe bóbìnrin ni mí? Tọ́lọ́run bá ti ṣe bá ṣe fẹ́, I promise you, kò ní sọ̀rọ̀ DNA kankan. I'll play safe. I promise, please, do it. Jọ̀ọ́, jọ̀ọ́, please.
Let me think about it. Jẹ́ kí n máa lọ. Jẹ́ kí n máa lọ.
Bí èmi àti Dẹ̀ǹdé ṣe bẹ̀rẹ̀ nìyẹn. After 3-4 months, I got pregnant.
Wow. So Dẹ̀ǹdé ló lóyún. Kí ló wá dé tẹ́ fi pọ́kọ yín?
Bọ́lájí, ó sọ kankan nípa proposal yìí náà.
Wo Dẹ̀ǹdé, wálẹ̀ pọ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, we'll be fine. Gbogbo ẹ máa lọ very smoothly lọ́la.
Àwa mẹ́fà là ń dùn kíni, ó tiẹ̀ worry yìí, ó ṣe nǹkan kan pa ẹ̀ náà. We have to do something.
Ṣọ́rí jẹ́ sọ fún ẹ. Ìbẹ̀rù kọ́ ni solution gbogbo nǹkan. Confidence la need and that's all.
Confidence. Wá, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Báyìí ni àyà mi ṣe rí.
Má jẹ́ ká yẹn jà. Má worry, má worry nípa ẹ̀ dáadáa.
Ṣé o mọ̀ pé profile wa tún kéré sí táwọn kọ̀ọ̀kan tó tún submit sí wọn? I just hope kó bọ́ sí wa lọ́wọ́ ṣá.
Oh. Sọ ọ̀rọ̀ máa bọ́ sí wa lọ́wọ́.
Gbára lọ.
Máa bọ́ sí wa lọ́wọ́. Can you imagine?
What?
Can you imagine? Ó ní bí nípa ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí ẹni ibi DNA review pé wọn kì í ṣe ọmọ ẹ̀.
Ah.
Can you imagine? Obìnrin máa burú o.
Ah.
Ọ̀rọ̀ àkọ́. Sórí bí mo ṣe wà yìí, bí ìyàwó mi bá ṣe ń bímọ báyìí, ojú ẹsẹ̀ ni màá ṣe DNA.
Ah. Máa yẹn ti ṣòfò.
Òfò burúkú, òfò ayérayé.
Ọmọ ọlọ́mọ ló ń tọ́jú.
Bí mo ṣe wà yìí, kò sẹ́ni tó lè bá mi sọ. Tí ìyàwó mi bá ṣe ń bímọ báyìí, mo máa ṣe DNA test.
Èmi wò pé yẹn wà ní mí ni, èmi kò ṣe tàwọn ọmọ mi. Kò mean.
Kò ní meaning ní gbogbo news tó ń fly around yìí. Àwọn lè má ní meaning sí ìwé mi á ṣe tèmi.
Ó yẹ kó trust ìyàwó ẹ̀ náà.
Kò sọ̀rọ̀ trust inú ẹ̀, àwọn obìnrin ò ṣe é nu ẹnu fún ọ̀rẹ́. Àtẹ̀yìndé obìnrin ò ṣe é nu ẹnu fún. Kó ló ẹ má lọ máa bẹ̀rẹ̀ sí máa tọ́jú ọmọ ọlọ́mọ.
So oyún tó ní ìsìn tó bá ti ọ̀rá bí ń sìn, ọ̀rá sí DNA.
Tí òun gan ní mọ̀.
Wisdom.
Òun gan ní mọ̀. Torí ọjọ́ ọ̀la ni.
Ẹ̀dá bẹ́ẹ̀ ni táwọn ẹ bá dàgbà wá ní èso ọmọ àlè o, ọmọ kan ní ẹ. Wow.
Mo ṣe DNA. Lọ máa mú wa.
Wàá tún lè fi proud pẹ̀lú yes, ìyàwó mi kì í ṣàgbèrè.
Máa lọ máa tọ́mọ ọlọ́mọ. Ah, mo lè kú dànù.
Ah, kí ni ò dáa?
Ọmọ mẹ́rin kí n tó rán lọ school.
Ah!
Kó tó graduate.
Ọlọ́mọ jẹ́ káwá rí rẹ̀. Mo ti orí mo ṣe fọwọ́ ra orí, mo ti imagine lọ. Ah, ní rẹ́sù.
Ah, ní rẹ́sù. Ṣẹlẹ̀ ṣá.
Àmín. So.
Tí ẹ fẹ́ ká stop.
Hello, báwo ni? Mo ti ń pè é látàtànà náà, but mo fẹ́ kó flash mi kí n lè pè é padà ni. Wàhálà ti wà o. Èmi àtọkọ ẹ̀ à ń sọ̀rọ̀ business kan lánàá. A wá rí news kan lórí fóònù ẹ̀. Ó jẹ mọ́ pé ẹnìkan ṣe DNA fún àwọn ọmọ ẹ̀. A wá rí wípé ẹni ẹ̀kọ́ ló ní gbogbo àwọn ọmọ yẹn. In short, ọkọ ẹ̀ sọ pé dandan ni kóun ṣe DNA tí ó bá bí ọmọ. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Yà, wàhálà tó wà nílẹ̀ lélẹ́yìí o. Yà. Ah, mi ò mọ o, nǹkan tó bá sọ náà ni o. I don't know. Mi ò mọ o. Alright, I have a plan. Don't worry. Má worry, má worry. Kò ń sọ̀rọ̀ orí fóònù. Ṣé o wà nílé? Ọkọ ẹ̀ ò sùn nílé àbí? Okay, I'll be there. Fún mi 5 minutes. Alright.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, mo need help yín ni. Ọkọ mi ti kú. Àwọn kan dẹ̀ tún ti ń lépa ẹ̀mí àbúrò ẹ̀ báyìí, wọ́n fẹ́ pa. Mo dẹ̀ ní feeling pé tó pa ọkọ mi náà ló fẹ́ pa àbúrò ẹ̀. Ẹ jọ̀ọ́, mo need ọlọ́pàá méjì tó lè máa bá mi ṣọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kókò má bá mi monitor gbogbo movement ẹ̀ so we won't lose our soul, please.
Ẹ ní sùúrù náà. Ta ló pọkọ yín?
Níní. Hello, who is this? Ta gangan ni ẹ́, ta ni ẹ́? Ọ̀lẹ òṣì. Ta ló sọ̀rọ̀? Ọ̀lẹ ni ẹ́. Fojú ara ẹ̀ hàn. Ẹ mo mọ̀ náà, obìnrin ló ní fóònù, yes. Talk to me. Èmi lọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀ bá mi sọ̀rọ̀.
Kí lè tó sọ pé
Ó kọ̀ fún mi.
Máa pè padà, ó tún máa pè mí. Oh.
Má gbé, má gbé, ó náà ló pè, má gbé. See, ṣòro ibi tọ́rọ̀ lè dúró. Mi ò trust ọmọ Cynthia yìí mọ́. Yes, I see, ọkùnrin, I think nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀wọ́ lọ́wọ́ ń bẹ̀. N tó fi béèrè irú question lọ́wọ́ mi yẹn. She's hiding something.
She's hiding something.
Yes. Màá wá àkànṣe sọ̀rọ̀.
Hey, no!
Okay, no, no. Màá ṣe àṣírí ẹ̀ tú ọ̀rọ̀ mọ́ ẹ.
Àṣírí mi ò lè tú, but you can't do anything. You cannot.
Okay. Kí ni àwọn èèyàn fẹ́ máa gbọ́ nígbà tí wọ́n bá sọ pé mo fún ìyàwó ọ̀rẹ́ mi lóyún? Jẹ́ ká pa á.
Eh?
Yes.
Dende, do not do hey, son, do not do anything to me. Mo fi yes, excuse me.
Calm down.
No, pick on.
Níníọlá, Níníọlá, Níníọlá. Ṣùgbọ́n wait.
Stop.
Do you love me? Ṣé o fẹ́ lẹ́wọ̀n? Then do as I say. Kí ló ń ṣe? Come, come, come. Come. Don't worry. It's will be over.
Do you believe in miracle? Ẹ sọ̀rọ̀.
Mo pọ̀ lọ́rùn.
Okay. Ẹnìkan fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ gbọ́.
Hello.
Níníọlá, èmi Bọ́lájí ló ń sọ̀rọ̀.
Kúkẹ́, èmi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Ṣé bọ́jọ́ kìíní àná tí mo wálé wá surprise ẹ fún wedding anniversary wa ni mo gbọ́ tí wà tọ̀rẹ́ ẹ tẹ́ ń pinnu, tẹ́ ń gbèrò bẹ́ẹ̀ ṣe fẹ́ yọwọ́ mi láwo. Ẹ plan láti pa mí, gbogbo ẹ̀ pátá ni.
Ṣé o dẹ̀rọ pé mi ò ní problem?
No, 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 no. Let's stick to the plan. Poison yẹn gangan yẹn ni ká fi pa.
I'm his wife. If anything should go wrong, èmi náà máa suspect. Okay. Okay. Ṣé ó ṣe má jẹ́ ká lo poison? Jẹ́ ká lo mágùn. Okay. Okay. Mo ti ń sún oúnjẹ lọ́wọ́.
Hello? Aunty, ibo lẹ wà? Ibo lẹ wà? Ó dáa, ẹ máa bọ̀ nísìn, mo ti bá yín rí solution. Ṣé ń dúró dè yín ká lè lọ nísìn torí mo ti múra tán gan. Okay, okay, kò sí wàhálà. Ó dáa, ó dáa, ó dáa, màmá retí yín, ẹ má pẹ́.
Nǹkan tẹ wá bá wà yìí, ó mà lágbára gan.
Mo ṣàlàyé fún yín lórí fóònù.
Mo mọ májèlé là ń sọ nípa èyí o. Anyway, wo ìwọ pẹ̀gbọ́n ẹ̀, sọ fún pé kó jẹ oúnjẹ yẹn. Kó jẹ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tó bá ti pè tán, ká wá lọ rí professor.
Okay, ma. Okay, ma. Hello?
Olitajo. Olitajo. Olitajo.
Wọ́n ló kù 2 minutes kan dá yín lò.
Olitajo.
Wọ́n ló kù 1 minute.
Olitajo.
Arábìnrin, ẹ̀gbọ́n ẹ wà nínú ewu.
Ṣebí mo sọ fún ẹ pé confam ni ẹni tí mo ní.
You know what I'm going to do for you now? Mo máa fún ẹ ní nǹkan kan. I will get it from the Krishna. Mo máa fún ẹ̀gbọ́n ẹ. O gbọ́dọ̀ make sure ipò lò lénìí. Gbogbo ìṣòro ẹ̀ tó dàbí òkè, ó máa di pẹ̀tẹ́lẹ̀. And he will live. Olitajo! Olitajo! Olitajo!
Hello? Yes. Aunty, ẹ káàsán. Yes ma. Yes. Ẹ bẹ́ẹ̀ni, wọ́n ti dá mi lóhùn. Ẹ mọ̀ kan, ẹnìkan tiẹ̀ tún júwèé ibì kan fún mi, ó dà ń pé ọ̀dọ̀ babaláwo àbí nǹkan ṣá. So mo wá ń wò pé kí bí kí n lọ bẹ́ẹ̀ yẹn lọ́la bọ̀, má tiẹ̀ kọ́kọ́ pe ẹ̀gbọ́n mi ná. Ẹ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi gan, máa sáré lọ fún wọn ní ìtàn fún mi ní ibẹ̀ yẹn. So pé ká ṣe méjèèjì papọ̀. Ẹ ok, ẹ tó bá ti dọ̀la ṣá. Ẹ alright, ẹ ṣé. Bàbá, ẹ gbà mí, ẹ̀gbọ́n mi ló jẹ poison. Ẹ dákun.
Ní sùúrù, ní sùúrù. Ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin àbí obìnrin?
Ọkùnrin, ìyàwó wọn ló fún wọn jẹ.
Ah! Ọmọ mọ̀ fún ní nǹkan jẹ.
Bẹ́ẹ̀ ni.
Òun náà wọ́n á ṣàfojúdi ọjẹ́. Ṣé kò mọ̀ àbí ó mọ̀ mọ̀
Wọ́n mọ̀ pé ìyàwó àwọn fi sóúnjẹ.
Ó mọ̀ pé ìyàwó òun fi poison sóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ah. Ẹlẹ́ran òsì tútù.
Ah, rárá, kò tí máa ṣiṣẹ́ lára wọn, ṣùgbọ́n kó má bàa ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Èmi àti wọn nìkan nìyá wa bí.
Ẹ ah, irú nǹkan bẹ́ẹ̀ ọ̀hún ó ṣe díẹ̀, àmọ́ ìgbìyànjú náà láyé. Bẹ́yàn ọba lọ, ó ṣeé ṣe kéèyàn má dé. N tá a ṣe náà ni pé màá gbìyànjú àwọn àpò oró kọ̀ọ̀kan tí mo nílé tó jẹ́ bí ìyàjẹ́ pọ́ńtàdán.
Ah, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, bóyá Elédùmarè lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Mọ̀jà káàárẹ̀ ọkàn lọ ṣètò bí ó ṣe wà, torí bí bá ṣe ń pẹ́nu rẹ̀ sí ní ọmọ lé sí o.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dé tán, mo dé tán. Ẹ̀gbọ́n mi, ṣé wàá òkè?
Kí ni mo fẹ́ bọ́ lọ́wọ́ fà? Tí n bá ní mo wà òkè, ṣe solution wà? Tí n bá tún wà òkè nídàkejì, ṣé ó ní nǹkan tó fẹ́ ṣe sí?
Ara yín ti yá.
That's not enough. Mo fẹ́ mọ ìdí ẹ̀ gangan tí ìyàwó mi fi máa gbèrò àti dẹ́mi mi légbodò. I want to know exactly what I have done wrong to her. And this is where I need you. Mo máa fẹ́ kó bá mi fojú filẹ̀. Kó bá mi wá àwọn àgbààgbà kan lọ. Wọ́n aṣọ pé tí wọ́n máa fi débí ìlú òkè, wàá rí wọn. Àwọn tó máa ń padán, tí wọ́n máa lè fún mi ní idán kékeré kan bí ẹgbẹ́, tí mo kàn máa fi máa disappear, tí máa máa reappear like a ghost. Mo fẹ́ yọjú sí ìyàwó mi bí ẹ̀ẹ̀mejì. So that, yes, mo fẹ́ yọjú sí bí ẹ̀ẹ̀mejì like a ghost.
Ìgbín tàbí àfẹ́rí.
Kí story yẹn lè wà more believable.
Ah, ẹ̀gbọ́n mi, in fact, mo gbé fún yín tán.
Ṣé. Secondly, ilé tí mo fẹ́ kó ṣe yìí, ó máa very important ká ṣe gidi gan. For them to have thought of killing you, ó likely kí wọ́n máa lépa ẹ̀mí tiẹ̀ náà. So màá fẹ́ get backing fún ẹ
Ó possible.
for your personal protection. Ẹ̀kẹta ibẹ̀, Àmọ́ ohun tó mú wá lọ́jọ́ sí nípa involvement of police, iṣẹ́ ti kàn wọ́n báyìí.
Exactly. I think that would be better.
Máa fẹ́ kó get àwọn ọlọ́pàá kó wá on standby in case tí everything bá fẹ́ yíwọ́, kó lè wade in. Bàbá ń bá rí ibẹ̀ kó tó di last one tí mo máa sọ fún ẹ. Òun ni wípé máa transfer owó kékeré kan sí ẹ. Ó máa lọ sí mortuary. Àbámọ̀, ó lè fẹ́ lọ mortuary láti claim body ni. Ó máa ní deal pẹ̀lú àwọn tó manage mortuary yẹn. Wípé tí wọ́n bá ti wá láti claim body, kí wọ́n insist wípé ìjọba ti fi òfin sílẹ̀ wípé wọn ò gbọdọ̀ jẹ́ kí ẹnìkankan gbé òkú kankan jáde. Now the last of them. Ìyá alábàáhùn kan pé méjì. You're all I've got. Kindly play along. Ibi tó bá ti yẹ kó sunkún, sunkún.
Sure.
Má fún anybody lára wípé mo ṣì wà láì. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo sọ. Ó ṣe gan. Ó kó àdúró tì mí.
Ẹ̀gbọ́n mi, tí mo bá dúró tì níta, mo fẹ́ dúró tì. Àṣáájú méjì náà lọ.
Kò sẹ́ni tá lè finú wé mọ́. Ewé ni a ní kò tí ní lẹ́yìn.
Madam, ẹ káàbọ̀.
Yes, ma.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n yẹn ṣe kúrò níbí báyìí sí.
Really? Kí ló fẹ́?
Ó náà fẹ́ rò pé ẹ̀gbọ́n yẹn, bọ́ mi ò aláwọ̀ ẹ̀kọ́ wọlé ṣá.
Iṣẹ́ yín ò ní bàjẹ́, yóò dà fún yẹn ṣe gan ma. Ẹ mọ̀ kan, mo máa ṣe 100K sí yín sí. Deal yẹn bó ṣe wà ní kẹ́ ṣe jẹ́ kó wà o. In fact, anybody tó fi mọ́ ìyàwó ẹ̀gbọ́n mi kí wọ́n dé ìbàkọ́ láwọn fẹ́ rí òkú, ẹ má dá wọn lóhùn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dá wọn lóhùn. Ẹ yes ma, kí la tiẹ̀ sọ ṣẹ́gun?
Èmi gan mọ̀ mọ̀ sọ yẹn ni.
Kí ló ṣe?
Detective Andre,
Tá a fẹ́ tí kò fẹ́ ní.
mo fẹ́ kí ẹ meet mortuary assistant tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Àfi kédùn
That is the detective in charge of this whole case.
Kó máa ṣọ́ wa.
First of all, mo fẹ́ fi dá ẹ lójú wípé you have the backing of the government on this. Ó ti yẹ, so má bẹ̀rù, má mikàn. Meanwhile, Mr. Andre, please, I am begging you. I want a smooth job. I want you to do this with the level of professionalism anyone has never seen. Then one more thing. Mo wá fẹ́ kí ẹ bá mi ṣètò bá ṣe lè rí government approval that will deny the family of getting access to the deceased body.
Oh, okay. That's the corpse, right?
Yeah, to the corpse. So bẹ́ẹ̀ bá ṣe máa ṣe ètò yẹn, ẹ jọ ṣe arrangement yẹn láàrin ara yín. Kẹ́ make sure pé wọ́n get approval ní pé government will allow anybody láti gbé any corpse jáde ní mortuary. That way, it helps me carry out all my plans to the latter.
That's okay. I will appreciate that.
You'll get more involvement soon. I just hope this whole thing comes out as expected.
I can assure you that you can entrust me on this. I'm going to actually execute a perfect job.
Thank you. Bobo?
Yes, sir.
Má jẹ́ kẹ́rù bà ẹ́ rárá. Yeah, see
I think I'm okay now. Thank you. Thank you.
Ẹ ṣé gan, màá tún máa rí. Yeah, keep me updated. Mo lérò pé ẹ̀yin méjèèjì mọ àbúrò mi dáadáa. Wọ́n fẹ́ mi ṣe. Ẹ dẹ̀ mọ̀ wípé dandan ni kí n ṣe náà as usual in US. Mo máa fẹ́ kí ẹ máa bá mi Ṣọ́ mi ò ní kẹ́ ṣèkà fábúrò mi. Àwọn kan ń gbèrò àti ṣèkà fún mi. Bí ìgbà táwọn kan tí wọ́n ń ṣọ́ kiri. Mo wá ní kẹ́yìn náà ṣe kí ni? Bá mi máa ṣọ́. Tí ẹ bá ti kófìrí any danger lára oúnjẹ, ẹ máa hesitate láti tá dànù. Kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àbúrò. Ẹ mọ̀ mi o. Ẹ mọ̀ pé mo ò lápọn, mo dẹ̀ ti nice mi gan. Àsìkò rèé tẹ́ máa ṣe ìṣe tó máa ń ní ọmọ burúkú lọ́jọ́ tí ẹ fi mi náà. Mi wà lọ́mọ burúkú nìyí o. Àmọ́ ẹ̀yin ọmọ òru là ṣe ká. Àbúrò náà lè máa padà ṣe. Especially boy. Score.
Sàbí kan, ànábì kan tó ní sàbí tó pọ̀ òun lẹ́yìn.
Ajé, ajé,
Lẹ́yìn Ọlọ́run tó bá sẹ́yìn kò sá wa.
wàhálà,
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
wàhálà, lọ́dún orí bíbí sí.
Àwọn kan máa ń wọ̀ mí gan nígbà mi ká tán table around. Kí n gan máa ṣe aláwa láì. Kẹ́yìn máa wà nípò gan máa fún mi lówó. It's alright. Ẹ má worry. Máa transfer owó sí i just for a start. Owó yẹn máa ṣọ́ọ̀kì yín díẹ̀ but Kásárà tí wọ́n send ẹ̀ sí mi. Ṣe gan. Scoff. Ojú mi dánwò mi. Ojú mi dojú mi. Ṣe gan. Mo rí yàn. And then one more thing. Ṣorí ibi tí mo mọ̀ yín wáyé. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó gbọ́dọ̀ mọ̀ kó mo wà bí o. Abẹ́ rí mi. Tẹ́ ẹ bá ti rí mi, ẹ ti rọ́ lọ. Kódà, mo rí yín náà.
Bọ́lájí, jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mí. I know I failed you. Please, just forgive me. Just torí bá mi bẹ̀.
Ó wá wọn Ọlọ́run tí kò kúrò lẹ́yìn mi, kò jẹ́ kí n kúkú ẹlẹ́yà. Wá gbọ́ o, mi ò bínú o, àmọ́ mo ti fà yín lé ìjọba lọ́wọ́ kí wọ́n ṣe ìdájọ́.
Bọ́lájí, hello, hello.
My phone, madam. Thank you. By Monday, you'll be going for a court hearing. Come and take her away.